Ní sùúrù, mo ti sọ fún pé kẹ́ ẹ ní sùúrù, tájọba ti kàn yán máa kó àjọ fún yín, ẹ ní sùúrù.
Bọ́ láàrin èmi àti ẹ, ó mọ̀ pé mi ò lè dúró dìgbà tó ń dá yẹn, ó ti ń pẹ́ jù. Tí kò bá ní tí mo fẹ́ fowó ṣe, mi ṣáà sọ pé mo fẹ́ dájọ́, mi iṣẹ́ ni tó ń dájọ́. Tí kò bá nídìí, obìnrin ò jẹ́ kú mọ́lú. Tí ó bá ṣe pé tèmi náà fẹ́ ṣe, tí mo fẹ́ fowó ṣe, tí mo fi ń torí ẹ̀ dájọ́, ó yẹ kó jẹ́ kó mọ̀ pé ó nídìí ni. Mo fẹ́ lówó ẹni, kì í ṣe pé màá dájọ́ láì ṣe pé mi kówó padà fún yín.
Ṣé lẹ́yìn tó máa kó lọ́la yìí, tó bá dijọ́ 6, wọ́n máa kó àjọ fún yín, ìyẹn dá mi lójú.
Màá dúpẹ́ o, màá mọ lóore o, ẹ ṣàánú mi o, bóyá bá mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe ọkọ mi?
Ẹlẹ́ẹ̀kejì tó máa dákú ní kíláàsì lélẹ̀, ọmọ ní kí n gbé wá, ẹ wo, ẹ tọ́jú ẹ, ẹ gbà mà. Ẹ gbà mà, mo ti fẹ́ máa lọ, mo fẹ́ lọ àti táwọn yòókù ní kíláàsì. Ayédùn pẹ̀lẹ́, má padà wá.
Ayédùn, wojú mi.
Máa tún padà wá ká bá
Gbé wọlé, ẹ jẹ́ ká Ayédùn, wojú mi.
Ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ ìyá gbọmọ̀lá, ẹ gbé báàgì.
Fi báàgì ilé, fi báàgì ilé, fi báàgì ilé. Ayédùn, Ayédùn, ó yá, wò mí, wò mí ọkọ mi, wò mí ọkọ mi. Ayédùn, Ayédùn, bàbá Ayédùn ooo, bàbá Ayédùn.
Oore yèyé o, omi o, ọ̀tá o, àgbá o, ẹ̀rí o. Omi gbù, omi gbà. Yèyé Ọ̀ṣun Motúndé, wá bá mi wẹrí ọmọ yìí. Ogun ìdààmú, wàhálà, ogun àìsàn kó kúrò nínú ayé rẹ látòní lọ. Ogun kó o mọ dákú nígbà gbogbo kúrò nínú ayé rẹ. Lágbára ìyá mi, Yèyé Olúwẹ̀rí Màgbóòjò, ò ní dẹni òkú o. Lágbára ìyá mi, Yèyé Olúwẹ̀rí ìsàlẹ̀ odò. Láti wákàtí ìlọ òtún ṣàárẹ̀ mọ́. Ikú òjijì kúrò nínú ayé rẹ. Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ, abiyamọ dáadáa. Ẹ dákun, ẹ mójútó ọmọ yìí o. Mo fẹ́ kẹ́ ẹ mójútó dáadáa. Ẹ tètè wá fìdí ẹgbẹ́ lélẹ̀ fún. Bẹ́ẹ̀ ni, alára agbó pàṣán wẹ́rẹ́. Ìyá dáadáa, ẹ dákun, ẹ gbìyànjú ní kíákíá ni kẹ́ ẹ ṣe o. Tẹ́ ẹ bá ti fìdí ẹgbẹ́ lélẹ̀ fún, kò ní sí tí ó ṣe mọ́ o. Kò sáìsàn kan mọ́ tí ó ṣe, kò sí tí ó pa láṣẹ Elédùà. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan.
Ìdá máa wà kún ẹsẹ̀ mi, máa tètè wá bí ṣe máa padà yọjú sí yín. Àṣẹ Èdùmàrè, ṣé o, ìyá máa fún yín ṣe o.
Ó dáa, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ dákun, ẹ tètè ṣiṣẹ́. Ẹ tètè máa lọ. Kò sí tí ó ṣe mọ́. Ẹ délé láyọ̀. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ jèrè rẹ̀. Ẹ ní fojú sunkún rẹ̀ lágbára Elédùà. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Ní ayé gan ra lọ, ẹ kú tọ́jú ayé gan. Báwo lára ẹ báyìí?
Àtúpẹ́ fọ́lọ́run. Ọ̀rọ̀ ọmọ yìí zí o, Ọlọ́run má fi iná ọmọ ọjọ́ abiyamọ o. Ó kàn kó àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tí mo tún fẹ́ ṣe fún ohun tó fà á tẹ̀ ṣe tí èmi ní sùkúl mọ́ ṣe.
Ẹ kú tọ́jú mà.
Tẹ bá rójú ọmọ yín sí, ojú ẹ̀ ti wálẹ̀ dáadáa. Tí bá ti ṣe àwọn ìtọ́jú pẹ́pẹ́pẹ́ yẹn tán, ẹ máa rí ní school.
Ẹ jọ̀ọ́, farabalẹ̀ dáadáa. Ẹ mo ní kí n wá yẹ̀wò ni. And ẹ tọ́jú ẹ̀ dáadáa, ẹ jẹ́ ká rẹ̀ balẹ̀. Gbogbo àwọn iṣẹ́ tó yẹ kó ṣe, mo ti ń assist ẹ. Yes, torí mo mọ condition tó wà, ṣe understand. So máa tún padà máa wá wò. Ẹ tọ́jú ẹ̀ dáadáa, ẹ jẹ́ ká rẹ̀ balẹ̀ kó tó padà sí school. Tẹ́mi bá wà, àwọn akẹ́kọ̀ọ́ fẹ́ ká wò, ṣe understand. Ẹ kú tọ́jú. Ẹ bá mi kí dáadáa, pẹ̀lú mo yọjú sí. Máa tún padà wá.
Ẹ̀yin náà ara
Ẹ ṣé mà, ẹ rest o, ẹ gbọ́ mà.
Ẹ ṣé o, ẹ̀yin náà ara lànà, ẹ̀yin ara lànà.
Àmín,
Ẹ wá, ẹ wá mà. Wọ́n á gba owó tí bí.
Máa wò pé mò ń rí ẹ nírè ọmọ kékeré, bóyá mo fẹ́ máa fọmọ kékeré rẹ̀ jẹ o. Ara ọmọ mi ò yá. Bá kó wálé lánàá, máa sọ fún ẹ. Ìwòyí ìjẹta àná tó bá débi ò lè bá mi nílé. Gbogbo tọ́rọ́kọ́bọ̀ tó wà lọ́wọ́ mi, mo tún yáwó kun ni mo ṣá gbogbo ẹ̀ jọ, ó mo lọ fi ṣètọ́jú ẹ̀. Tó bá máa fi dìwòyí ọ̀túnla tó bá débí báyìí, wàá gbówó ẹ̀ ní.
Màmá, ẹ má sọ yẹn fún mi. Bọ̀ ṣé wọ́n fi ṣe yín ni? Tí n bá dé bíbá ẹ ṣàrí nǹkan kan sọ. Tẹ́ ẹ bá sọ pé ó re ọmọ, ẹ ní nǹkan kan ṣe yín, ẹ̀dọ̀ ń dùn yín, apá ń ro yín. Ah, màmá, kí ló dé náà? Mo dẹ̀ ń pàrà bíbà ìpàrà bíbà yìí. Ojoojúmọ́ ọ̀tún láyín kò kí ń tán ni. Ojoojúmọ́ tẹ́ ẹ bá ní nǹkan ṣe ọmọ, ẹni ẹ fẹ́ gbowó, kí ló wá dé? Ah, èmi náà nídìí owó náà, mo dẹ̀ ń pàrà bíbà yìí.
Ẹ ò mi tẹ mi fẹ́ gbọ́ sáàmù kankan lẹ́yìn kẹ́ wọnú ilé kẹ́ kówó mi bọ́ síta ni.
Èmi lè parọ́ wọ́jú orí láàrin èmi àti ẹ, ó yẹ kó mọ̀ pé mi ì ní parọ́ fún ẹ. Tó tọ́ ni mò ń dá àjọ, wọn ò dẹ̀ tí ì fún mi nìyẹn. Àmọ́ wọ́n ti ṣèlérí fún mi pé ọ̀la òde òní yìí èmi gangan làjọ kù. Ẹ torí mi wàá mọ̀gbà tán máa kó wá ni mo ṣe dọ̀tún là fún ẹ. Tó bá jọ̀la náà ló rọrùn fún ẹ láti wá bá mi, wá bá mi lọ́la. Ó dẹ̀ jẹ́ àárọ̀ ọ̀túnla náà kò wá sígbà tó dé tó di
Màmá, ẹ má sọ yẹn fún mi. Ojoojúmọ́ ló máa ń jẹ yín lówó àjọ níwọ̀n kí n kówó àjọ fún yín. Ẹ má sọ yẹn fún mi, ẹ má tẹ̀ bá mi sọ rárá pé kíní. Tí máa wá bí ẹ náà ọmọ òyà, tí máa tún wá ilé náà tí jẹun, kí ló dé? Ṣé mi mo kó ba yín
Ẹ ká san wà.
Ẹ fi mí sílẹ̀ jàre. Kí ni tèmi pẹ̀lú àwọn èèyàn? Kí ni tèmi pẹ̀lú àwọn èèyàn? Lẹ́yìn kẹ́ sọ̀rọ̀ sókè kó bóyá máa bá yín sanwó ni. Màmá ẹ wò, mo ti respect yín tó mi ìdẹ fẹ́ nǹkan tí màá fi máa ṣe pé kíní fún yín rárá. Mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Tó bá yẹ pẹ́ lómi ni mo mọ nǹkan tó yẹ kí n ṣe, bọ̀ ẹ kàn ra pọ́nra yín lé, ẹ wọ nílé kẹ̀dẹ̀ kówó bọ́ síta. Mi ì gbà ká lọ kábọ̀.
Mo ti sọ síwájú náà, gbogbo ibi tí mo fi lè pọ́nra mi lé sí kò jọ̀la àtọ̀túnla náà ni.
Màmá, kò lè work. Kò lè work. Wọ́n dẹ̀ máa ń ṣe báyìí, ó yẹ kẹ́ fi mí sọ́kàn, ó yẹ kẹ́ ti mọ̀. Èyí tẹ́ bá ti ní pé kí màá ti padà. Láti jọ, ó yẹ kẹ́ fi mí sọ́kàn, kò tẹ́ ẹ kó yé mi gan màá máa wá síbí.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ọ̀nà àti pọ́nra mi lé náà ni pé ọ̀la ni. Tó bá ti dọ̀la, tó bá ti dọ̀la tílẹ̀ ọ̀la ti mọ́, tọ́lọ́run ti jí wa láyọ̀ àtàlàáfíà. Tó bá wá rówó ẹgbàá ẹtú tó bá wù ẹ́ ni kò fi mí pa.
Èsì tó bá wù mí ni kí n pa. Kí n fún yín dọ̀là. Tí má débi tí mi bá bá ń kọ́.
Ẹlẹ́dàá mi á jẹ́ kó bá.
Tí mi bá bá owó ń kọ́. Mi ì fẹ́ gbọ́ sáàmù kankan o.
Mi ò mí náà mọ sáàmù ká.
Ó dáa, mo ti gbọ́. Màá lọ, màá tún wá padà wá. Tí n bá wá, mi ì tí sọ nǹkan tó máa ṣẹlẹ̀ o. Kí orí gèlè orí wọn bí ìtọ́kọ kú mọ́ lórí.
Mi ò mọ ibi tí ìgbà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àmọ́ kí ni mo fẹ́ máa bá rú ẹ sọ? Ah, Ọlọ́run, wàhálà ọmọ máa máa jẹ́ kó dé bá bí amọ́ o. Wàhálà ayédùn ló fẹ́ sọ̀tá mi di kòròfo báyìí, ẹlẹ́dàá mi.
Arẹmú, ọ jẹ dẹ́ndẹ́ ìyá ní ìlú.
Ẹnu ọ̀fọ́n màálù. Ẹ̀kọ́ bó ṣe ń gbọ́ wáyò. Ayò tí mo ta tó pé ọmọ mi tán lè skul ní fi jáde nù.
Ọ̀dà yá mọ́ bá bọ̀. Mo ti mọ dánù ní mo ti kó bíi márùn-ún fún ní dọ́dọ̀ ìyá sídìí. Mo ti gbàgbé. Ìbọ̀ wà ń bẹ̀.
Òní náà ni
márùn-ún.
Àwọn ẹgbẹ́ ilé
Òní ni màá mọ̀ pé tí màá mọ̀ ta.
Orí kankan bo ní kí n tiẹ̀ ti yọ sí.
Àwọn ẹgbẹ́ ilé máa Sẹ́ẹ̀rì.
Gbàbí
Àwọn mẹ́kọ̀ọ́ ọmọ tí kò lè wá yìí.
Èyí tó bá wù mí mo lè kó. Èyí tó bá wù mí mo lè kó.
Òpó náà tayò.
Jẹ́ kó tó bá wù mí.
Òpó náà tayò.
Ọkọ̀ gírígírí bò mí.
Ọdún kọ ọ̀yà ni.
Ẹ ṣe ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àrẹ̀mú. Tójú ò bá ti ìwọ, ojú tí àwọ̀ rẹ tà ń bọ̀. Ó ti wá ti kún nígboro lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lé.
Yóò dáa fún ọ.
Ní gbogbo ìgboro báyìí, ariwo ìyàwó rẹ̀ náà pariwo káàkiri.
Kí ló ṣe?
Ó ní gbèsè ní, jojoojúmọ́ ló ní gbèsè ń wálé rẹ̀.
Ó ṣeun, Àjàní. Yóò dáa fún ọ. Àrẹ̀mú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìfàbùjútó. A sì gbọ́dọ̀ mọ́ bára wa rìn ká mọ́ lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Ojú tí ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ó ń tàn lójú tí o. Ihun tí ń ṣẹlẹ̀ síyàwó rẹ àtiwọ́ àtìyàwó rẹ kò tẹ́ wa lọ́rùn. Tèrò ọmọ àtò sẹ́nu ọ̀nà yín bí ẹ fẹ́ gbàwé ìlú èbó. Bẹ́lẹ́wọ̀ ó ti máa ṣe wẹ́wà, lónígàrí ọmọ ṣe, elélùbọ́ ọmọ ṣe, tó fi dórí ewédú sọ yẹ kó le tó bá láìsí kó lò lọ́ Àrẹ̀mú.
Kí ló dé Àrẹ̀mú? Kò tí ì sí pé olówó ẹ̀, owó ìwà. Mi wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ tó lè fi yanjú ilé ẹ̀. Kí ló dé?
Ẹ rí ọ̀rọ̀ ìyàwó mi àtọ̀rọ̀ yín bákan náà ni. Bẹ́ẹ̀ ẹjọ́ làákàyè ni. Torí àwọn obìnrin ọ̀rọ̀ sísọ kò ní làákàyè. Ṣé wàá rí tí ẹ sọ pé ìyàwó tèmi jẹ wọ́n sìn lówó? Wàhálà ìyàwó tèmi nìyẹn. Wípé mo wá ń mo ṣe fàájì ń ta wàhálà tèmi nìyẹn. Ṣé wàá rí pé bóyá ojú ń tiwa abára nírìn àtọ́níbá sọ̀rọ̀ kankan tí wọ́n ń pòwe ìranù lẹ́nu yẹn. Wàhálà àti gbogbo àjọ nìyẹn. Ẹ wá jẹ́ ń sọ fún èmi lèmi nínú ilé tèmi. Ṣé ayò lẹ́wà tàdà bẹ́ẹ̀ bá fẹ́ dárọ̀ ìyàwó mi lẹ́ndì ayò?
Òótọ́ ọ̀rọ̀ ni pé a mọ̀ sọ. Èmi àtàjàní ti jíròrò ọ̀rọ̀ yìí kó tó dòní.
Mo ti wá gbàgbé Ọlọ́run tó sọ pé yóò yanjú lójú ọ̀sán lónìí. Mọ̀jà parọ́ fúnra wa, etí wa ti kún gbòòrò lóòótọ́.
Ẹ̀gbọ́n díẹ̀ kó bẹ́ẹ̀ ní tètè má pẹ́ ẹ̀gbọ́n díẹ̀ kó bẹ́ẹ̀.
Mọ̀jà gbọ́n díẹ̀ nù kó mbẹ̀ já wa bá ṣe yanjú ọ̀rọ̀ yìí ni.
Àrẹ̀mú, kí ló ń sọ lẹ́nu ìyá Àrẹ̀mú?
Ẹ ṣe rí ọ̀rọ̀ sílé tèmi lẹ́ẹ̀fẹ̀ mi fèmí àti ìyàwó mi àtọmọ mi lẹ̀.
A lè fi ilé tiẹ̀ kalẹ̀ Àrẹ̀mú.
Bó láti fọ̀rọ̀ létí ẹlẹ̀ tá máa pera wa lọ́rẹ̀ẹ́ tá nílé bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ojú tí ọ̀rẹ́ mi olójú òtí wa.
Èmi ni mo dẹ tàkùté tí ì fi ẹ̀pẹ̀ sórí ẹ̀.
Àbí ti bó o.
Mọ́kànlá kọ́ lọ́gbọ́n ni. Ṣebí torí káàjọ ń tayò ni? Mi ò tayò mọ́.
Àrẹ̀mú ní sùúrù, mọ̀ wọ̀sọ̀ ní sùúrù. Ọ̀rọ̀ yóò le tó yìí, sọ́wọ́ aṣọ dìjà ni.
Ìjà kọ́.
Ẹ mọ̀ wọ̀sọ̀ ní sùúrù.
Sẹ́rí tí ìbá dàgbà débì kan, tó bá lọ́pọlọ yóò mú igi, yóò mú irin, yóò gún àgbà ẹ̀mí. Ikọ́ òkè mú ni. Sẹ́rí bá dàgbà ìṣúná bá fi igi gún àgbà ẹ̀fá ìyá àgbà wọn tó bá ti igi bọ́lẹ̀, ikọ́ ò mú igi àgbà ó ṣubú. Sáà jura wa lọ ni.
Àrẹ̀mú ní sùúrù, mọ̀
So èyí tá à ń sọ
Nígbà jọ ń tayò, ṣé a máa ṣẹgbẹ́ ara wa ni?
wọ̀sọ̀ ní sùúrù àrẹ mọ̀ wọ̀sọ̀ ní sùúrù.
Sáà jura wa lọ ni.
Bá a bá jura wa lọ yóò ní pé mọ̀ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, mọ̀ sí ìwọ́sọ ní sùúrù.
Ẹ sáà jura wa lọ ni. Ṣé mo sáà jura wa lọ ni? Ṣé àjura wa lọ ni?
Àpá àjura wa lọ Àrẹ̀mú ní sùúrù, mọ̀ tí ìwọ́sọ yá yanjú ọ̀rọ̀ yìí.
Àbí? Bọ́mọ tí ń ṣe yìí, ẹ ti ń fún kòrò ọ̀rọ̀ káwọn bẹ̀ kaná lọ́dọ̀ wa. À ń jẹ òṣèlú òtún ara ń jẹ àwìn, ara ń jẹ àwìn. Ìwọ òsín òsín. Kí ló ń fa sọ fún yásà tó ń sín? Òsín torí ọbẹ̀ tí yàwó mi gbé kaná tó ní òsín lẹ́ẹ̀mẹwàá. Sọ fún yásà kan tó débi ni. Ìwọ ń gbé tọ́mì gbogbo tó gbé tọ́mì mò ń rí àyà rẹ̀ táyà ń sẹ̀kẹ̀sẹ̀kẹ̀. Ẹ mọ̀ ta yòó sí ẹ mọ̀ pé oúnjẹ tá à ń gbọ́dọ̀ náà kọ́lé àwọn tẹ̀ ń jẹ tẹ́ gẹ̀fìlà abilé gbèsè ní àdé.
Ní sùúrù o, bá a bá sí nítorí ọbẹ̀ ìyàwó rẹ̀, torí ọbẹ̀ ta ni ká ṣe mọ́ sí o. Àwa àti ẹ̀kọ́ lọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dáa já mọ́ sí fàájì wa lọ.
Mi ò ṣe fàájì sẹ́.
Àrẹ̀mú jájà parí Àjàní sọ sọ̀rọ̀ kan ti fẹ́
Ọ̀gbẹ́ni.
Àrẹ̀mú
Ajá lè kọkọ ni.
da Yorùbá. Yá yanjú ọ̀rọ̀ ní Àjàní
Àrẹ̀mú àní oní sùúrù.
Ẹ fa ṣe mi láyò ṣe mi láyò.
ọmọ tí ní sùúrù Àrẹ̀mú Àjàní ọmọ tí ó ṣẹlẹ̀ bí àtayò tán.
Ká tún tayò tán.
Àmọ́ bá a ṣe sọ àìbọ̀ rẹ̀ àwọn sábà wà rẹ̀ jẹ́ kọ́kọ́ lù ọbẹ̀ ń lu ní jẹ́
Mo ti gbọ́, ẹ tayò tán.
Ó dá mi ò tayò mọ́.
Àrẹ̀mú ò tún tayò mọ́.
Àrẹ̀mú mọ̀ ṣe báyìí.
Ẹ wá ẹgbẹ́ yín kẹ́ ẹ má bá tayò. Àwa tí mo ní kí Jésù lálà.
Àrẹ̀mú
Ìwọ ọmọ ẹ̀mí ọmọ òwò èmi lè wá ń sọ fún pé ìyàwó tèmi wọ́n sì ìyàwó tèmi lówó.
Ẹ gbà mí.
ọ̀dà mọ́ bínú.
Àrẹ̀mú ṣe ló iṣẹ́ rọ̀ là ń pa ni.
Ọ̀dà já abẹ́kọ̀ mọ́ bínú.
Ẹ bá parọ́, ní tó ṣẹlẹ̀ sí mi á ṣẹlẹ̀ sí yín. Ní tó ṣe mí á ṣe yín.
Já abẹ́kọ̀ mọ́ bínú.
Elédùà ò ní jẹ́. Ok, Àrẹ̀mú o má bínú.
Ní tó ṣe mí á ṣe yín.
Mọ́ bínú, mọ́ bínú.
Má bínú. Ẹ tayò lọ.
Àbí já mọ́ tayò lọ, já mọ́ ṣe fàájì wa lọ.
Èmi wá fẹ́ mọ òpè, mo fẹ́ mọ ọ̀tá lónìí.
Wọ́n fẹ́ mú kọ́ fẹ́ mọ̀ ta lọ sẹ́nu títì kọ́kọ́ bá gba wọn kọ́ ta lọ.
Já mọ́ tayò wa lọ, mọ́ bínú.
Mo náà ju ọ lọ́sẹ̀.
Ẹ á ti gbọ́, àwa náà jiyàn.
Àlájúra wa lọ, àlájúra wa lọ Àrẹ̀mú.
Àwa náà jiyàn.
Ẹ bá dé bí ẹ mọ̀ ọ̀dọ́ pé ń tayò, ẹ máa mọ̀ àkúmọ̀, ẹ máa mú kú gàrí, ẹ máa jẹ̀bàjẹ́kù. Ibi tẹ́ ń lọ ẹ̀ ní jẹ́wọ́. Oúnjẹ tá a tún fẹ́ sè lẹ́tún dọ́gbọ́n dóde.
Àrẹ̀mú.
Bàbá.
Àjọkẹ́, Àjọkẹ́,
Àǹtí mi,
tórin mi bá wà lẹ́yìn kó ti sú mi.
àǹtí mi, kí ló dé?
Bóyá kí n kọ́ sí nǹkan méjì jọ̀rọ̀ ayédùn yẹn náà lọ. Ọ̀rọ̀ ayédùn ti sú mi o. Èmi kú fọ̀la dìde ayédùn yìí ó ti sú mi Àjọkẹ́. Ó dẹ̀ mọ̀ pé òun nìkan náà ni lọ́wọ́ mi. Ìkòkò kan tálágbára mi ṣèdórí nìyẹn. Tó tún wá mọ ohun tó burú jù ń bẹ̀. Táyédùn bá lọ sí school láàárọ̀, ayédùn kì í close o. Wọ́n tún máa ń gbá ayédùn wálé láti school náà. Táyédùn bá lọ sí school báyìí kó tó lo wákàtí 2 kí n ti máa retí tíjà nínú ilé wa. Ó ti sú mi o.
Àǹtí mi, tẹ́ bá ní sọ yí pé ọ̀rọ̀ ọmọdé lọ̀rọ̀ o. Mo ti sọ fún kẹ́ jẹ́ ká tẹsẹ̀ lébọ̀ ọ̀rọ̀ ayé jù. Ẹ jẹ́ ká tẹsẹ̀ lébọ̀.
Ẹsẹ̀ lé. Ọkàn sọ bẹ́ẹ̀ náà ni mi mọ̀ bí kankan là ń lọ. Ṣé màá wá mọ̀ bí kan màá wá dákẹ́ màá wá tẹ ọwọ́ tó ń dùn mí màá wá ti bọ̀nù aṣọ? Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣé bá bí amọ̀ ni mí, gbogbo ibi tó bá yẹ kí n lọ tí bá mọ̀ máa lọ.
Ẹ tẹ́ bá ní kọ́rọ̀ mi dànù. Bàbá kan wà nítòsí bíbá yìí kì í bá tì mí. Bóyá ká lọ síbẹ̀, ká mọ̀rọ̀ ayédùn lọ síbẹ̀.
Òun náà dẹ̀ mú ilé látijọ́ òde sọ fún mi. Ó dẹ̀ ń wò mí, ó dẹ̀ ń fìyà jẹ mí, ó dẹ̀ péré lọ́mọ ìyá mi. Mo ti gbọ́. Wọlé jà máa lọ.
Ẹ jẹ́ kí n kò tiẹ̀ nídìí kí n wọlé, ẹ jẹ́ ká máa lọ báyìí.
Ah! Ẹ ó dà, kò ṣe ìyá mi.
Ẹ jẹ́ ká tètè máa lọ.
Ìyá wa, lórí ọ̀rọ̀ ọmọ yín tẹ́ ẹ bá wá, àwọn onílẹ̀ ń jẹ́ kó yé mi pé eléré ọmọlọmọ yìí àbíkú ni, ẹlẹ́gbẹ́ sì ni pẹ̀lú. Ẹ wò ó, àbíkú tí ń mú kí àgbàlagbà ó sunkún alẹ́, ọba mi òkè òní jẹ́ ẹ sunkún alẹ́.
Àbíkú, eléèrè ọmọ, ọbẹ̀ ṣàánú mi. Ọmọ yóò níwájú kò ní lẹ́yìn. Ẹ ṣàánú mi, má yẹ kí n fojú sunkún ọmọ. Bàbá, ìyẹn àgbàlẹ̀ sọ pé yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ológun náà kan ní ṣoṣo ni mí tí ò gbọdọ̀ ṣeré létí omi. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Omi, ọ̀nà àbáyọ wà bó o bá ti lè tẹ̀lé ìlànà Àti ìgbésẹ̀ tá a bá ní o gbé.
Bàbá, kí lẹ́gùn mi ṣe tó lóun ò fárọ̀ jù? Kí n máa gbọ́ rúrú ẹbọ márùn-ún. Ẹ̀yin ẹ sọ gbogbo ohun tẹ́ bá ti fẹ́ fún mi. Ẹ sọ létòlétò láwẹ́láwẹ́ gbogbo ẹ tó bá fẹ́ tó rẹ. Ẹ ṣàlàyé bàbá, mo ti ṣetán, ọmọ mi ò gbọ́dọ̀ kú o. Mi gbọ́dọ̀ fojú sunkún ọmọ, bàbá ẹ ṣàánú mi o.
Á dẹ̀rù ẹlẹ́gbẹ́ rẹ̀ fún ni. Ńgbà àwọn ẹgbẹ́ rẹ̀ bá ti gba ìpèsè ọba tán, ọmọ yìí ó sì di báńtálẹ́, yóò bá ẹ̀ kalẹ̀.
Gbogbo ohun tẹ́ ẹ bá ti mọ̀ pọ́nà àbáyọ ni iná ń bẹ fún mi, ẹ jẹ́ kí n tètè sáré.
O ṣètò tó ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ní ẹran dẹ̀mùdẹ̀mù. Ẹran dẹ̀mùdẹ̀mù.
Àbíkú, kì í ṣe ohun tó yẹ ọmọ ènìyàn.
Ṣé bó ni tí mò ń bá yín sọ nulẹ̀ ẹ sì fèsì kankan?
Mo ní fèsì. Ṣé tó ń sọ wọn ò sọ fún ọ́nú ilé ni? Ṣé ń sọ̀rọ̀ nú ilé? Kí ló fẹ́ kí n sọ?
Ẹ fèsì sí tí mo ṣàlàyé fún yín lórí ọ̀rọ̀ ọmọ yìí pé ìjọba yìí ń sùn wọ́n lọ́wọ́ báyìí, ìjọba yìí ò ní sùúrù fún mi, ẹ sọ kankan, ẹ kò déédéé bọ́ta ni.
Mi ò ṣe kí ni?
Ẹ fèsì, ẹlẹ́gbọ́ ẹlẹ́gbọ́.
Wọn náà mọ̀ nǹkan tó ń sọ ní ìmí gbọ́ ní ìmí gbọ́. Nígbà tí pé tí ń dùn mí, ṣé tí ń dùn mí ni?
Ó dáa, ṣé bí èmi àti yín náà lájọ bí ọmọ ẹ̀? Mi ì dẹ̀ bí fún bàbá méjì. Mo dẹ̀ ti gbìyànjú gbogbo eré tó yẹ kí n sá. Wọ́n dẹ̀ sọ fún mi pé a máa gbé tutù lórí ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n lẹ́lẹ́gbẹ́ ni.
Wọ́n ló gbé tutù. Ọwọ́ àgbẹ̀ mo gbà lọ́wọ́ ẹ. Ṣé mo lè torí ẹ nù? Ẹ kí ni ń ṣe ọ́ tó tiẹ̀ ń sọ̀rọ̀ bí ẹ pé ọpọlọ ẹ yìnrìn báyìí ná?
Ẹ̀yin mọ̀ mi lọ. Ẹ fún mi lówó. Ìjọba ìmọ̀ fún ẹ̀yin ní ọ̀la ni o. Ẹ fèsì, ẹ sì ń lọ.
Ṣé kí n sọmọ àárẹ̀ ọmọ tó ti ràn wọ́n náà ní sọ̀rọ̀ làákàyè ọ̀ràn yìí ẹni. Wọ́n parọ́ nípa ọmọ ọ̀yá. Ṣé ọmọ tó ṣé àmọ́ mo ti ra àrèké láìmọ̀ iye ìgbà tí yẹn kọ́ ọmọ. Màmá rà á dùn oyin tí n sọ fún lé ọjọ́ kan mo fún àgbàdo tí mo bẹ̀rẹ̀ sí fún àgbàdo tí wọ́n rò pé bóyá babaláwo ni mí táfẹ́ máa nà mí. Ṣé mo sọ fún ọmọdé lé ni? Ṣé mo sọ fún pé dákun ọmọ ẹlẹ́gbẹ́ tó ló bí gan ní mo tó ọmọ ẹlẹ́gbẹ́. Mi ò fẹ́ fẹ́ tó ń sọ̀rọ̀ ni ọmọ ẹlẹ́gbẹ́ tó bí toró ti ń di pé ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ àdúgbò ilé tàwa mi ò gbé ẹlẹ́gbẹ́ ọmọ rí. Ìwọ́n bí èmi náà ni nígbà yà mí sì bí mi kí wọ́n tó mo jẹ́ ẹlẹ́gbẹ́ ni mí ni ìdàgbà tó báyìí. Mo ti ń fura sí yẹn nígbà tó ti jọ́ kan tó ti lọ́nu oyún tó ní ẹ ìwọ lọ bá ìyá rẹ kan tó rìnrìn òru láti ń fún mi tó ti yọ ọkọ máa pààrọ̀ mọ́ ọ̀yá wàhálà àti ẹni sọ̀ǹgbọ́rọ̀ mi pa fẹ́ jọ ṣe ọ̀rọ̀ ètùtù ọjọ́ kan wá ni tó wá lọ́rọ̀ owó tó ń sọ̀hún problem tiẹ̀ náà tó ní. Tó lówó tó bá kò tẹ̀mí owó tó ń wo fàájì ni o.
Ìkànnì.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé àdún àti ìrèké ló ní kémi gan mú wá gẹ́gẹ́ bí abiyamọ, máa mú wá nílọ́po mẹ́wàá. Àmọ́ bàbá yẹn jẹ́ kó yé mi pé ó látẹran àtàwọn nǹkan èlò lóríṣiríṣi tá a máa lò. Mí ìjà ń ṣe babaláwo. Ṣé wọ́n ní kí n ṣàtìmọ́ wá kó ṣe pèsè kárọ̀ mọ́ mi lé ya ni.
Tó wà pò mí iṣẹ́ wà pò mí tí mò ń sọ fún yìí babaláwo tó lè wà lọ́ọ̀mù sí lọ́mù.
Irọ́ ni. Àìkà ni ẹ lójú àánú bó tilẹ̀ wù kó mọ. Tẹ̀lé mọ̀ pọ́nmọ yóò ní níwájú kò ní lẹ́yìn. Ẹ wo gbogbo tó wà lápò yìí ní kẹ́kọ̀ọ́ síta kẹjẹ́ kí n kó lọ. Ẹ kó lẹ́yìn kí n kó lọ kí n lọ kó fún bàbá kó lè ṣètò kí àrò ọmọ mi lè yá.
Ọ̀tẹ̀ rẹ̀ ọ̀tẹ̀ ara ẹ̀.
Gbòǹdé bá wí ni mo fara mọ́. Mo fara mọ́ gbòǹdé bá ti sọ.
Ṣé ọkàn pé tí bá lọ sí fàájì ní ìsìn orí mi ó pè wálé? Tí bá sì fàájì orí mi ó pè wálé.
Orí yóò lè gbé wálé, orí yóò lè gbé wálé, àgbáyá ní, àgbáyá ní.
Ṣé kí n máa nà mọ́ tára rẹ̀ òyà ọ̀dà ṣé kí sáà ti wọlé ni.
Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé ká ló tún sọ.
Kò jẹ́
Ẹ jẹ́ wọlé ká ló tún sọ. Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé padà.
Tí bàtà jáde ara ẹ ti yá.
Ẹ̀yin ẹ wọlé.
Wọlé sẹ́. Wọlé lórí ibi.
Bàbá yẹn dùn, bàbá yẹn dùn, yóò jẹ́ ṣe pé mo bímọ ìfẹ́ lómi. Mi dẹ̀ níwájú mi ní lẹ́yìn, ayédùn yìí nìkan ṣoṣo ni. Ìkòkò kan tálágbára mi sì dé rí ní ẹ ṣàánú mi. Ah, ẹlẹ́dàá mi, ilé obìnrin òkè ń gbájú, bàbá yẹn dùn ṣàánú mi, bàbá yẹn dùn ṣàánú mi, bàbá yẹn dùn ṣàánú mi. Bàbá o. Bàbá.
Ta ni?
Èmi ni o, bàbá.
Ìyá Ayédùn. Kí ló dé láti jẹ ìta tó ti lọ? Károdò ká sùn kí lára alẹ́ ò mu.
Bàbá, adìyẹ mi ń làágùn o. Ìyá rẹ̀ ni ò jẹ́ kẹ́ mọ̀.
Àmọ́ kó má wá dàbí ẹni pé mo lọ láti jẹta ẹ̀gbúrò mi. Ẹ ṣáàjọ, ẹ ṣáà má bínú. Ẹ gbogbo eré tí mo sá, mo ti mọ wíńdò mi.
Ẹ dákun, ìròyìn ló lélẹ́yìí. Ọmọ iye tí wọ́n ń ta ẹran dẹ̀mùdẹ̀mù kan ṣoṣo. Mo béèrè ní ká tó wá ra àwọn èlò tó kù.
Mo ti sọ síwájú. Bàbá, mo sáré gan-an, mo ń gbìyànjú o. Bàbá, ẹ jọ̀ọ́, ètò bá ká, ẹ sì máa bá mi báṣẹ́ lọ. Ṣe rí bí mo ṣe dúró síwájú yìí? Mo tún ti ń lọ. Ó tún dìrọ̀lẹ́ tí bá tún rí màá fọwọ́. Ẹ̀yin ṣáà ṣàánú mi, àánú mi nìkan ní kẹ́ ẹ ṣe.
Èmi ti ṣe tá àti ṣàánú rẹ o, ṣùgbọ́n bámọ yóò kú bí yóò yè, ọwọ́ àbíyamọ níbẹ̀ o.
Rárá bàbá, ẹ má jẹ́ kó mú mi kú.
Mẹ́ẹ̀bọ́bìnrin ni ẹ́, ó yẹ kó wá rìnkúrìn ẹsẹ̀ rẹ ni àbọ̀ fẹ́ kọ́mọ rẹ ó kú ni.
Sọ̀rọ̀ bí ẹlẹ́nu ṣe bẹ́ẹ̀ bí amọ̀ nìyẹn, má jẹ́ kó mọ́ mi kú, ẹ má sọ pé má jẹ́ kó mọ́ mi kú, ẹ ṣàánú mi. Torí mo ti sáré lọ sáré kú, ẹ má jẹ́ kó mọ́ mi kú.
Bọ́ọ̀ bá wá fẹ́ kọ́mọ rẹ kú, obìnrin ni ẹ́, wá rìnkúrìn ẹsẹ̀ ara rẹ. Èyí tó kọ́ wá yọ ọ̀ràn kankan.
Mo ti gbọ́, mo tẹ ẹyẹ tètè wọlé kí ló máa ṣètò. Ẹ tètè ló máa ṣètò, má jẹ́ kó mọ́ mi kú.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ, àbọ̀ ṣe àwò tàwọn ò lè lẹ̀ mọ́ wọn lára, àwò tìkúnlẹ̀ abiyamọ, àbí kí láti ṣe.
Ìrìnàjò ẹ̀dá láyé ó ń bẹ lọ́wọ́ Elédùmarè o.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi, ó kò tún rí wa lónìí. Bí ọba nídìí obìnrin ìjẹkú lónìí. Yorùbá bọ̀, wọ́n ní ìyèká alábàáhùn kò ju mẹ́ta lọ. Bẹ́ẹ̀ sì ni Yorùbá kan náà ló túbọ̀ ọlọ́mọ ẹni ò ní í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bọ́ ọ bá sì kíyèsí ọ̀rẹ́ wa, ó rí i pé ọ̀rẹ́ wa gbajúmọ̀ nínú ìlú ìpọ̀. Kò sí kọ̀rọ̀ gbangba kan nínú ìlú tí wọ́n ti mọ̀ wá. Bọ́ ọ bá ń lọ báyìí, wọ́n mọ̀ wò ni pé Àjàní àdà lẹ́yìn ọkùnrin, Àlàbí àdà níbi tá a gbajúmọ̀ dé. Kò sẹ́ni ó lè kọyán wa nínú ìlú yìí tí ò ní bá wa fi wébù. Nígbà wá rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀, ń lèmi àti Àjàní ńlá wá foríkorí. Àfètémété, àfèròmérò. Ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ tá a rí yanjú yìí, tó bá rántí níje lò tá a pàdé ń di ayò ní àhín, kọjọjà kọjọ nǹkan kan la fi túká. Ṣùgbọ́n lónìí kò ní bá tìjà dé. Àti báyàwó rẹ̀ sọ̀rọ̀ torí yóò wá bẹ̀ ọ́ o, àyè bẹ́ẹ̀ kọ́ Àjàní, yóò wá bẹ̀ ọ́ gbogbo ohun tó bá wá rí kó ṣe, ó bá wa fọwọ́ wọ́nú, ó bá wa dáríjì, tá a fi lè rí i pé ayé dùn, odi tá à ń tọ́jú tára rẹ̀ sì yá tó gbádùn ó ṣe rí nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ bá omi sọ̀rọ̀. Ṣé bó ṣe rí nù?
Bó ṣe rí nù o.
A jẹ́ pé rìàsá yín ò kún lójú ọ̀run pàtẹ́ ń bọ̀. Tí wọ́n fẹ́ lọ sí pàfọ́mánsì yìí, wọ́n ṣe rìàsá ni.
Àrẹ̀mú.
Kó tó di kó máa dórí stéèjì. Ṣé rí gbogbo àtàmọ̀ tẹ́ ń pa? Àjọ àyín lẹ̀ ń ṣe. Oyè kò ní bàjẹ́ fún ọ láàbọ̀. Ó dèbí, ọ máa sín, ọ máa fi mú kòrún ọbẹ̀. Ìwọ máa gáàsì. Torí oúnjẹ olóúnjẹ. Ó gbogbo tẹ̀sán la pé ẹ fẹ́ oúnjẹ tẹ̀ ń jẹ ń bẹ̀ mọ́. Ẹ dákun.
Àrẹ̀mú.
Ṣé bí ẹ ti sọ ti yín, mo ní ṣé bó ṣe rí bó ṣe rí nù. Dákun, kásẹ̀ pé etí ń dùn ọ́ rí, ojú ẹ fọ́ rí ni. Ṣé ń jọ́ tí wọ́n ti gbọ́njú tó ti ń bá mi rìn ọgbọ́n pé inú ìdílé mi Àrẹ̀mú o, àbí ọmọ aláìsàn. Sẹ́wọ̀n ṣe kọ́ ẹ̀kọ́ ti ẹ̀ mọ̀ mi àti ẹ̀gbọ́n tẹ́lẹ̀ yìí. Mo bọ́ ọgbọ́n ọdún 3, mo bọ́ ọ̀rìn oṣù 6, mo lẹ́sẹ̀ rẹ tí ń lọ tó yẹra rẹ wò, ṣé wọn rí ọ tó ni? Mo bí ọ̀rìn ṣé wọn rí ọ tó ni bọ́sẹ̀ tí ń rí.
Àrẹ̀mú dákun, ayédùn ọmọ rẹ ta ló bì?
Kánsálà ni bí yàrá tí kù. Ẹ máa gbọ́, ṣe rí ẹ tí ó wá sì níyà láyé nù yín, ẹ tí kò lọ́ máa léwu. Ìyá yóò sọ̀tàn yín pé bàbá ẹ̀kọ́ yìí, bàbá ẹ̀ rí ní ìdí bá wí, ẹ nílé, ẹ ràn sí ẹ gbúrò, ẹ mọ káfíń lẹ́pọ̀ mọ́ yín. Ẹ wà bí ẹ kàn wà bí wá dé ẹ tẹ́ ẹ gbóòórùn.
Àrẹ̀mú, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù.
Lẹ́nu tèmi.
Bẹ́ẹ̀ni, ó ti ń pọ̀ jù. Ní sùúrù, ní sùúrù, Àrẹ̀mú ti ń pọ̀ jù.
Lẹ́nu tèmi.
Lẹ́nu kan, nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ ni wípé torí èmi àti Àlàbí a ti foríkorí, a dẹ̀ ti sọ wípé tó bá ti kọ̀ tó tọ́jú ayédùn, a ó kọ̀ lọ́rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ní ọba sọ̀rọ̀.
A jẹ́ kí ibi tá a fẹ́ gbégi sí tẹ́lẹ̀, obì ti sọ́bẹ̀ tẹ́lẹ̀ nù. Èmi gan kí láǹfààní orógbó yín apá kọ̀ láwẹ́ afẹ́nu tó korò. Ẹ fẹ́ fìyà jẹra yín ni.
Lọ́nà wo?
Ebi ọ̀pá ikú ni. Ẹ dá dúró ná, wọ́n tó tiẹ̀ ń sọ sọ́wọ́ fẹ́yàwó sílé rí ni. Sẹ́ẹ̀rí ẹ máa gbọ́ o, àrà tẹ́ ń dá òde tẹ́yìn lọ́rùn o. Tó máa gbọ́ jẹ́ bí ẹ débẹ̀ dandan àtiwọ́ yìí.
Èmi ò
Tẹ́ ẹ bá mú síbí, tẹ́ bá fi ń jẹ ráìsì ẹ̀ ń dára ni o. Tẹ́ ẹ bá tún mú síbí, tẹ́ bá fi ń mu gàrí ẹ̀ ń dára ni.
Túnú Àrẹ̀mú.
Ẹ máa gbọ́ ẹ̀ tó wá mú síbi ẹ fi ń bomi mu, ó ti rẹ̀ yín, orí yóò sì pé gan. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ó ń bú wa mọ̀ náà.
Mo sọ̀rọ̀ sí ni ẹ fi bí mo mi orí yóò pé. Ẹ méjèèjì gan ẹ̀ tó kan lọ́dọ̀ tèmi.
Kí ló sọ?
Kí ẹdún ọjọ́ tẹ́ ń jẹ́ alákàyè tí ń ṣe pọ̀ bẹ̀rù lẹ́fi ṣèrí ná. Ẹ dèmi ọmọ sí láì pé bóyá o ṣe bẹ̀ ńlé. Ìwọ ọmọ awúkọ́ láì pé bí ń pa ẹ ọmọ ẹ mọ ṣébi tó ń pẹ́ nǹkan yẹn gbà kan lọ́dọ̀ fi ń tẹ̀lé mi káàkiri.
Àlàbí, àwa ló ń sọ̀rọ̀ sí báwọn.
Ṣé ìwọ yìí sọ́tọ́ sọ́tọ́ sí wọ lẹ́nu? Sọ́tọ́ sí wọ lẹ́nu. Ẹ yí ẹ pẹ́rẹ́ sí ẹ gbúrò ẹ̀rẹ́ sí ẹ mọ káńsì mọ nípa. Ẹ bàbí gímú adìẹ tí yóò ṣe kàtà tí yóò gbóòórùn. Kí láǹfààní ayé tẹ wá? Sẹ́yìn tẹ̀sí ẹ̀ ń sọ pé mi sẹ́yìn tí ẹ̀ níyàwó sílé mi.
Àrẹ̀mú tí ẹ̀ mọ́ gbọ́ tiwa náà.
Àwọn òbí rìn mọ́.
Àwa ò ní kí ọmọ sọ̀rọ̀. Ó ti débi kọ́ ọmọ á yọ ìbú lára wa ni. Àrẹ̀mú, èyí tá à ń sọ kò yí padà o. Àwọn ò sì ní pé kákólòrò rẹ̀ ó gbétọ̀ fún rẹ̀ mi o. Àmọ́ ọ̀rọ̀ wa náà ní pé pakítí mọ́lẹ̀ kò jẹ́ àjọ pawọ́pọ̀ ká tọ́jú ayédùn kára rẹ̀ ó sì yá.
Ọ jẹ́ pé n tẹ́ ẹ fẹ́ ni pé kí n tọ́jú ayédùn.
Gẹ́lẹ́.
Mo ti gbé màá tọ́jú ẹ.
Kò sí Àrẹ̀mú.
Kí n tọ́jú ẹ.
Ọ̀rẹ́ mi.
Kò sí. Nǹkan tá a fẹ́ nù.
Gbé màá tọ́jú ẹ.
Ojoojúmọ́ ló máa dákú, ló máa dájí. Kí ló wá nǹkan ṣe sí i? Kí ló fẹ́ padànù? Padànù lórí ìròyìn.
Ìyá wa, ẹ yá sọ mà. Ọkọ mi, ṣàlàáfíà ni, ẹ káàsán.
Ẹ̀dẹ̀kú àmójúbà.
Àmójúbà ta ni?
Àbúrò yín, àbúrò yín.
Àbúrò mi ti wà nílé. Ẹ fún ara yín fojú ara yín méjèèjì rí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé ọkọ mi, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Kò mà sí nǹkan tí mo tí ì ṣe fún ọ. Mo mà ti sáré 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 dópin ọ̀nà. Kò sí tí mi ò tí ì ṣe. Pé nǹkan kan ló wá kù lábẹ́ ọ̀run yìí o, gẹ́gẹ́ bí ìyá sọ́mọ tí mi tí ì ṣe lórí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀, mi ò tí ì rí. Ṣé kí n má parọ́ fún ẹ? Mo tún gbẹ̀bọ̀.
Lórí ọmọ yìí náà.
Ó àdúrà táwọn ará àdúgbò kan bá mi gbà ń sìn ni pé Ọlọ́run bá mi fún lálàáfíà. Mo mọ̀ pé tọkàn mi bá balẹ̀, màá rójú ráyè láti san gbogbo gbèsè tí mo jẹ. Kò sí tí mi tí ì ṣe tán.
Ẹ àmọ́ kí ni bàbá Ayédùn gangan gangan fúnra wọn ń ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí?
Bàbá Ayédùn àbí kí n la wí? Bàbá Ayédùn ló pe ló fi dá lálẹ́ garagara garagara gara. Ẹni ọtí ọlá ògógóró ni àwọn fi ń ṣayọ̀ ní o.
Ẹ bọ̀ tẹ́ má bínú, nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí. Mi ì gbọ́ pé ẹ bá sọ pé bóyá ẹgbẹ́ ọmọ yìí lọ sí hospital àbí drug kan ni wọ́n place ẹ̀ lẹ́ ń wáwó lẹ́ ra drug fún, kí ló ṣẹlẹ̀?
Ó ṣáà kì í ṣọmọ kékeré, àná lábìkú léèyàn eléèrè ọmọ, ṣé wọ́n máa ń gbé léèrè ọmọ lọ sí hospital àbọ̀ máa ń gbé lọ sí ilé ìwòsàn? Ah, wo mi ò lọ sí hospital o. Gbogbo ìjókòó mi bí tún ṣe wà bí ṣe ń lọ ọ̀dọ̀ bàbá tí máa rówó kó lọ, bóyá tó bá kó wá kó lè kó fún mi kí n lè tètè mú lọ́dọ̀ bàbá mi.
Ẹ wo àǹtí mi, ṣe rí àwọn owó tẹ̀ ń tùjọ yẹn, ẹ sì kó pamọ́ náà, ẹ má ti kó lọ sọ́dọ̀ bàbá kan. Ẹ jẹ́ ká gbé ọmọ yìí lọ sí hospital káwọn dókítà kan diagnose ẹ̀. Ṣe rí nígbà míì ó lè jẹ́ pé bóyá abẹ́rẹ́ kan ṣoṣo báyìí lọ́kàn máa fún un lára ẹ máa yá. We don't know how more.
Ṣé oní hospital ṣé kò ní látòwó lọ?
Wọ́n máa gbowó bọ̀, wọ́n kàn lè máa pọ̀.
Ṣé wàá ṣàyè bẹ̀ yẹn?
Ẹ wò ó. Gbọ̀n yẹn fìyẹn lẹ̀. Ẹ dàda mi yé kí tó fẹ́ gbà ń bẹ̀. Èmi máa gbé ẹ jẹ́ kí n mú un lọ kán lọ yẹ̀ wò.
Mi ò fẹ́ kó náwó ẹ̀ẹ̀mejì ní o. Ọ̀dọ̀ bàbá gbọ́mọlá àti ìrówó ètùtù pé o.
Ẹ wò ó, ẹ kà ṣe lọ sí hospital náà, ẹ sì jẹ́ ká gbàgbé bàbá gbámọ́là. Ṣẹ gbọ́? Ara ẹ máa yá.
Eégún ẹ ti yọ̀rọ̀ ẹ tèmi náà o. Ṣùgbọ́n kó ṣáà ti lálàáfíà ni.
Kò sí wàhálà. Ó máa lálàáfíà, ẹ ṣáà ká dé hospital.
Èmi ò wá mọ tárẹ̀ mú gan yín.
Àrẹ̀mú rẹ̀mú Àrẹ̀mú ọ̀rẹ́ wa.
Tí ọba ti pẹ́ ni àìtún pẹ́sẹ́ mọ̀ àìbò wa ni. Àmọ́ ẹ̀yin méjèèjì ẹ wá gbọ́, ẹ ti mọ̀ pé kò sí bẹ́ẹ̀ sí kinní ti bí lọ́ọ̀ mi o.
Jọ ìjọ wo ló sanwó ọtí fún wa rí? Ó ṣàtìmọ̀ wípé Àrẹ̀mú ló ní ká lọ lé ọtí. Ó dẹ̀ tó gbé ló fi ní ká lọ lé ọtí.
Ọ̀tá fi mọ̀ pé ń wí nǹkan kan.
Òun náà fi ọ̀sá yí ara ẹ̀ ni. Tá a bá ti kó ẹ̀ títán nìyẹn.
Ó ní pé.
Tẹ́ bá sí àwa sólè sí ẹ̀yìn. Ìbá là ń gbẹ́ inú nìyẹn.
Mo mọ̀ sọ bá mọ́.
Ọlọ́run tó wà ní pọ̀ báyìí. Ṣé bá là ń gbẹ́ yìí tẹ́ bá.
Jókòó tó sọ ó ní pé.
Tá a bá ti kó ẹ̀ títán sẹ́yìn ṣé bá là ń gbẹ́ yìí.
Ọ̀rọ̀ lọ́sọ o.
Ẹ wọ́n sọ tí ẹ ní òun náà lọ́jọ́ sọ yìí. Owó tẹ́lẹ̀ aṣọ tó owó tẹ́lẹ̀ tó fi ránṣọ yìí sẹ́mi ò sí sẹ́mi ò nínú ẹ̀.
Ìwọ kọ́ ló ní, èmi náà mo san jù ń bẹ́.
Sọ ọ̀sán yòókù pàtó mo yọ lówó.
Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ibi à ń lọ ní kẹjá máa lọ.
Ẹ̀yin àti ìyàwó yín lẹ fi àìmọ̀kànmọ̀kàn lẹ fi kó bá ọmọ yín ìyá Ayédùn yìí. Ẹ fẹ́ fi pa ìtọ́jọ́ pa nítorí àìmọ̀kan yín. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tí ara èèyàn bá ti yá, tó bá ti lo àgbo fúngbà díẹ̀, tí ò bá ti ṣiṣẹ́, tí ò ti rí ìyípadà, ó yẹ kó lọ sí hospital, kó lọ sílé ìwòsàn. Kì í ṣe gbogbo nǹkan náà là àgbo, kì í ṣe gbogbo ẹ̀ náà lè tutù. Tẹ́ bá ti lo àgbo tẹ́ ẹ ti ṣètùtù díẹ̀, tẹ́ ẹ bá ti rí ìyípadà, ẹ lọ sí hospital. Ilé ìwòsàn ló ti máa ṣe àyẹ̀wò tó péye láti lè mọ̀ pé ṣórí ló ń fọ́ ni, ṣẹ́dọ̀ ló ń dùn ni, ṣé inú ní ń rún ni. Ṣé get? Ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe máa dé ọ̀dọ̀ babaláwo tí babaláwo ò ní rí kankan sọ fún yín. Because àwọn Yorùbá sọ pé Ifá ò ní balẹ̀ kó má rí sọ. Tó bá fún yín ní kíní bí ẹgbàá ẹ sọ́sẹ́ ní báyìí, kẹ́ sọ̀rọ̀ sí báyìí, kẹ́ ẹ má sọ̀rọ̀ sí báyìí, kẹ́kọ̀ọ́ báyìí, kẹ́ ẹ jùlẹ̀, Ifá máa sọ nǹkan kan. Ṣé ti get? Ẹ ní máa lọ náwó dànù lórí à ń ṣẹbọ, à ń ṣètùtù lórí little something tí medical lè treat. Torí nígbà míì èèyàn máa fògùn orí fífọ́, a máa fi wo inú rírun. Self medication làwọn olóyìnbó ń pè, it's not good, kò dá. So nísìnyìí ní tó ṣọmọ yìí sì is a serious something tó yẹ kẹ́ ti kí ẹ ti cater fún láti kékeré ẹ̀. Sickle cell anemia ni àìsàn tó ń ṣe SS, SS ló ń ṣe. Now, ìní tó dẹ̀ fà ni pé ọkọ jẹ́ AS, ìyàwó jẹ́ AS. Definitely tẹ́yin méjì bá ti fẹ́ra yín, ẹ máa bí SS. Sickler, ọmọ tó máa sick lójoojúmọ́ ni wọ́n ń pè ní sickler, ni wọ́n ń pè ní SS. Ìní tó fà á nìyẹn.
Sọ́tán sọ́tàn àbí ọ̀tán sọ́tàn gbogbo tí wọ́n ń sọ yà kíyèsí lágbàlagbà ní àgbà tí ọ̀dà tẹ̀sí mọ́ gbénú gbè pàìmọ́ ìgbà mo ti pè ètùtù níra yìí, ẹbọ níra yìí, sọ́tàn yẹn lẹ́bọ ilé tutù. Mo ti sọ fún ọ láàmú ìgbà ọmọ ní sọmọ yìí jẹ́ ara bíi káfíńnà dágà fẹ́ǹsìkì fún. Ṣé ń sọ fún ọ rí pé jẹ́ ara káfíńnà?
Ṣé ẹ sọ pé ẹ̀ẹ̀mejì? Ẹ jọ̀ọ́, ẹ̀mí èlò lẹ dárúkọ dágà àti fẹ́ǹsìkì nínú ilé yìí?
Kó làbọ̀ jẹ́ kan mo sọ fún ọ ẹ̀kan ọ̀hún sọ̀ tẹ̀lé ni.
Ṣe bẹ́ẹ̀ ní bá rí ojú yín lè ló máa bá ló máa gbọ́mọ̀ràn látẹnu yín. Lọ fàájì lé ní ẹ lọ fàájì lọ́la, ẹ mójútó ọmọ tá a jọ bí. Èní ilé ọtí, ọ̀la ilé ológogoro tí tẹ̀ fi gbogbo gbèsè ayé tí yín yanjú nìyẹn. Èmi dẹ̀ rí obìnrin ni mí, mo gbọ́dọ̀ jókòó tẹrù mi. Ìdí nìyí tí mo fi ń tu kóòtù lótùú tí mò ń ṣe ló sí pé àníkọ́mọ mi ṣáà ti rí wòsàn. Mi ò fìbí kankan jẹ̀bi o.
Sọ̀ ń gbọ́rọ̀.
Ọlọ́run gan mọ̀ o, mi ò jẹ̀bi o. Ọ̀rọ̀ ọmọ ni mo ṣe.
Sọ̀ ń gbọ́rọ̀. Sọ̀ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Tẹ bá sọ lákọ̀ọ́kọ́ tí ń bọ̀, tẹ bá máa fi sọ lẹ́ẹ̀kejì, ó dá mi lójú pé máa gbọ́.
Ń gbọ́ pé tó bá ń ṣètùtù ọ̀hún ẹ̀ ńlá ka èèyàn ṣáájú ọmọ làkà ájò sọ̀ọ́ làkà tutù rí kó o ṣépè sí kó o búra pé ní ọdún sẹ́yìn tó ń pẹ̀jẹ ẹ̀rọ tó ń bọ̀rí ọmọ yìí sọ̀ọ́ làkà báyìí rí.
Ẹ jẹ́ má bínú. Èwo tún ni wọ́n ń lákà, wọ́n ń lákà?
Wọ́n pọ́n wọ́n lánàá. Wọ́n làkà tí máa ń ṣe bẹ̀ tí máa ń ṣe báyìí tí ń yẹ̀ wò. Bó bá ṣe já ẹ kó fẹ́ bọ̀rí ọmọ yọ yẹ lẹ́nu wò. Bó ṣe pẹ́pẹ́ yẹ yọ pọ́nlá. Ọwọ́ aṣọ rẹ̀ létùtù kalẹ̀.
Ooo, àwọn náà ń jẹ́ nínú nǹkan tó ń sè.
Òun náà ń gbọ́sẹ̀ wò. Àbọ̀ ọ̀tọ̀ àbọ̀ yẹ̀ wò lẹ́nu kó já mi.
Ó di mélòó tí mo sè nínú ilé? Ọ̀dọ̀ bàbá Gbọ́mọlá ni mo ti ń sè.
Ẹ ṣé nígbà tó sọ làkà ń bẹ̀rì kó ṣépè sí kánú kó ná mọ́ ọlọ́jà ká tó fún ọlọ́jà.
Ohun tó kàn yín kàn nìyẹn. Adúpẹ́ pé ẹni tó gbẹ́ kòtò tó gbẹ́ ẹni tó kú sínú ẹ̀ náà tó wà ní pàtó yẹn
Ẹ nígbà tí mo ti gbé lọ hospital, táwọn dókítà ti diagnose ẹ̀ lọ́sìn ọmọ tó ṣe sí, wọ́n jẹ́ káwọn pé sickle cell anemia ní SS ló mọ̀ ẹ́ ṣe ti get it. So àwọn oògùn tá máa máa lò fún lóòrèkóòrè tí òfin ní máa dùbúlẹ̀ pé òun ń ṣàìsàn lójoojúmọ́, dókítà ti kọ́ fún wa. Ṣe ti get? Mo dẹ̀ ti sanwó díẹ̀ sí hospital, mo ti san advance. Ohun tó ṣẹlẹ̀ ń sìn ni pé ẹ máa wọlé lọ sìn, ẹ máa lọ dáná, ẹ máa lọ sí oúnjẹ tó dáa, ẹ dẹ̀ mú aṣọ mẹ́ta.
Ẹ ń tẹ̀lé mi àjọ lọ sí hospital ẹ lọ dúró because wọ́n máa admit ẹ̀ bóyá bí 2-3 weeks tó wálé. Tó bá ti wá wálé, gbogbo oògùn tó kọ fún wa tàbí tó bá kọ fún wa lọ́wọ́ ká fún wa ní, ẹ máa try kẹ́ máa lo fún every day lójoojúmọ́.
Ọ̀rọ̀ ẹ dáa, mo fẹ́ béèrè ìwé kan lọ́wọ́ ẹ̀. Dákun, àrùn síkú ṣe làwọn ṣé àṣàṣì àwọn èèbò náà ni ẹ̀kọ́ kan yóò kàn ṣubú ni yóò dà kú, yóò tún dé fún rẹ̀. Ṣé èèbò náà lásàsí ni àbí nǹkan ló ṣe jẹ́?
Ẹ̀jẹ̀ rí, kò sí nǹkan tó ń pè lásàsí òyìnbó. Ní tó ń ṣe ọmọ yìí, ìdí tí mo sọ pé ẹ̀mí ìjìnlẹ̀ fà á ni pé tí ọkọ bá jẹ́ AS, tí ìyàwó jẹ́ AS, definitely tẹ́yìn méjì bá fẹ́ra yín, kò sọ́gbọ́n ẹ̀ máa BSS. So tẹ́ bá dẹ̀ ti BSS yẹn, sickler ló pè bẹ́ẹ̀, ọmọ tó wọ́n máa ṣàṣọ lọ́ máa ṣà lọ́ máa gbé lówó, ọmọ tó máa náwó yín dànù.
Táwa ti wáyé ẹ̀kọ́ kọ́ta fẹ́ fẹ́ ra wa. Nígbà táwọn yẹ́ ẹ̀rí pé wọ́n lé ńjọ́ kan náà pa arẹwà ọkùnrin rèé o lágboolé àwọn kan ọmọ yìí lọ. Ebó owó la gbé dúró, ebí ẹ̀rí bó ṣe kù.
Mo fi Mo fọ̀rọ̀ yẹn jiyàn látara ọmọ mi.
Owó la gbé dúró.
Ọlọ́run bá mi fọmọ mi lálàáfíà. Ìjọ náà lẹ́wàá mọ̀ pé nínú gbogbo ìdílé wa bá a ṣe.
Ọ̀yá wọlé báyìí. Òun tẹ̀ fúnra lẹ̀ wá wọlé lọ́ba mi. Aṣọ tí ó mú lọ, aṣọ tuntun yóò mú lọ fún wa, ẹ wá sọ fẹ́lẹ́fẹ́lẹ́ sọ tuntun. Lórí ọ̀.
It's alright.
Àbíkú, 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 àbíkú kì í ṣe ohun tó yẹ ọmọ ènìyàn. Àbíkú, àbíkú, yeyeye. Kí la ó ti ṣe yìí sí o? Ara mi ẹ gbọ́, kí la ó ti ṣe yìí sí? Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu ó bùyọ̀ sí. Ìrìnàjò ẹ̀dá láyé ó ń bẹ lọ́wọ́ Elédùmarè o. Ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́nìkan, àfi ká ké pọ̀ lọ́wọ́ ọba. Yeah. Kó wá bá wa ṣe kó lè kún régé. Fẹ́mọ̀ sí mò ń pariwo, mò ń pariwo. Àbíkú, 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 àbíkú kì í ṣe ohun tó yẹ ọmọ ènìyàn. Àbíkú, àbíkú, yeyeye. Yeyeye. Àbíkú, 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 àbíkú kì í ṣe ohun tó yẹ ọmọ ènìyàn. Àbíkú, àbíkú, yeyeye. Kábíyèsí bàbá, kábíyèsí Elédùmarè, ọba dákẹ́dájọ́, kábíyèsí màmá sí. Ojú Olúwa ń wo gbogbo wa, ó ń wò wá. Bó jẹ́rẹ̀ ló mọ̀ ṣe, ó ṣe. Ọ̀rẹ́ mi máa ṣe, máa ṣe, máa ṣe, máa ṣe lọ. Àbíkú tó so lókun dèké, ó sọ babaláwo dònírọ́. Òòṣà òkè dákun dábọ̀, má jẹ́ ká má bí kú láyé, à ń bẹ̀ ọ́. Àbíkú, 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 àbíkú kì í ṣe ohun tó yẹ ọmọ ènìyàn. Àbíkú, àbíkú, yeyeye. Kí la ó ti ṣe yìí sí o? Ara mi ẹ gbọ́, kí la ó ti ṣe yìí sí? Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu ó bùyọ̀ sí. Ìrìnàjò ẹ̀dá láyé ó ń bẹ lọ́wọ́ Elédùmarè o. Ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́nìkan, àfi ká ké pọ̀ lọ́wọ́ ọba.
Sọ fún yín pé kẹ́ ẹ ní sùúrù. Mo ti sọ fún yín pé kẹ́ ẹ ní sùúrù. Tájọba ti kàn yán máa kó àjọ fún yín. Ẹ ní sùúrù.
Bọ́ láàrin èmi àti ẹ, ó mọ̀ pé mi ò lè dúró dìgbà tó ń dá yẹn, ó ti ń pẹ́ jù. Tí kò bá ní tí mo fẹ́ fowó ṣe, mi ṣáà sọ pé mo fẹ́ dájọ́, mi iṣẹ́ ni tó ń dájọ́. Tí kò bá nídìí, obìnrin ò jẹ́ kú mọ́lú. Tí ó bá ṣe pé tèmi náà fẹ́ ṣe, tí mo fẹ́ fowó ṣe, tí mo fi ń torí ẹ̀ dájọ́, ó yẹ kó jẹ́ kó mọ̀ pé ó nídìí ni. Mo fẹ́ lówó ẹni, kì í ṣe pé màá dájọ́ láì ṣe pé mi kówó padà fún yín.
Ṣé lẹ́yìn tó máa kó lọ́la yìí, tó bá dijọ́ 6, wọ́n máa kó àjọ fún yín. Ìyẹn dá mi lójú.
Màá dúpẹ́ o, màá mọ̀ lóore o, ẹ ṣàánú mi o, bóyá bá mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe ọkọ mi?
Ẹlẹ́ẹ̀kejì tó máa dákú ní kíláàsì lélẹ̀, ó mo ní kí n gbé wá. Ẹ wo, ẹ tọ́jú ẹ, ẹ gbà mà. Ẹ gbà mà, mo ti fẹ́ máa lọ, mo fẹ́ lọ àti táwọn yòókù ní kíláàsì. Ayédùn pẹ̀lẹ́, máa padà wá.
Ayédùn, wojú mi.
Máa tún padà wá ká bá
Gbé wọlé, báàgì ilé. Ayédùn, wojú mi.
Ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ ìyá gbọmọ̀lá, ẹ gbé báàgì.
Fi báàgì ilé, fi báàgì ilé, fi báàgì ilé. Ayédùn, Ayédùn, ó yá, wò mí, wò mí ọkọ mi, wò mí ọkọ mi. Ayédùn, Ayédùn, bàbá Ayédùn ooo, bàbá Ayédùn.
Oore yèyé o, omi o, ọ̀tá o, àgbá o, ẹ̀rí o. Omi gbù, omi gbà. Yèyé Ọ̀ṣun Motúndé, wá bá mi wẹrí ọmọ yìí. Ogun ìdààmú, wàhálà, ogun àìsàn kó kúrò nínú ayé rẹ látòní lọ. Ogun kó o mọ dákú nígbà gbogbo kúrò nínú ayé rẹ. Lágbára ìyá mi, yèyé Olúwẹ̀rí Màgbóòjò, ò ní dẹni òkú o. Lágbára ìyá mi, yèyé Olúwẹ̀rí ìsàlẹ̀ odò, láti wákàtí ìlọ́wọ́ òtún ṣàárẹ̀ mọ́. Ikú òjijì kúrò nínú ayé rẹ. Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ, abiyamọ dáadáa. Ẹ dákun, ẹ mójútó ọmọ yìí o. Mo fẹ́ kẹ́ ẹ mójútó dáadáa. Ẹ tètè wá fìdí ẹgbẹ́ lélẹ̀ fún. Bẹ́ẹ̀ ni, alára agbó pàṣán ọ̀wẹ́rẹ́. Ìyá dáadáa, ẹ dákun, ẹ gbìyànjú ní kíákíá ni kẹ́ ẹ ṣe o. Tẹ́ ẹ bá ti fìdí ẹgbẹ́ lélẹ̀ fún, kò ní sí tí ó ṣe mọ́ o. Kò sáìsàn kan mọ́ tí ó ṣe, kò sí tí ó pa láṣẹ Elédùà. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan.
Ìdá máa wá kún ẹsẹ̀ mi, máa tètè wá bí ṣe máa padà yọjú sí yín. Àṣẹ Èdùmàrè, ṣé o, ìyá máa fún yín ṣe o.
Ó dáa, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ dákun, ẹ tètè ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ tètè máa lọ, kò sí tí ó ṣe mọ́. Ẹ délé láyọ̀. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ jèrè rẹ̀, ẹ ní fojú sunkún rẹ̀ lágbára Elédùà. Abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ.
Ara mi ẹ gbọ́.
Ní ayédùn rà lọ, ẹ kú tọ́jú Ayédùn. Báwa lára ẹ̀ báyìí?
Àtúpẹ́ fọlọ́run.
Ìyá.
Ọ̀rọ̀ ọmọ yìí zí o, Ọlọ́run má fi iná ọmọ ọjọ́ abiyamọ o. Ó kàn kó àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tí mo tún fẹ́ ṣe fún ohun tó fà á tẹ̀ ṣe tí èmi ní school mo ṣe.
Ẹ kú tọ́jú mà.
Tẹ bá rójú ọmọ yín sí, ojú ẹ̀ ti wálẹ̀ dáadáa. Tí bá ti ṣe àwọn ìtọ́jú pẹ́pẹ́pẹ́ yẹn tán, ẹ máa rí ní school.
Ẹjọ́ farabalẹ̀ dáadáa. Ẹ mo ní kí wọ́n àyẹ̀wò ni. And ẹ tọ́jú ẹ̀ dáadáa, ẹ jẹ́ ká rẹ̀ balẹ̀. Gbogbo àwọn iṣẹ́ tó yẹ kó ṣe, mo ti máa assist ẹ. Yes, torí mo mọ condition tó wà, ṣe understand. Tó máa tún padà máa wá wò. Ẹ tọ́jú ẹ̀ dáadáa, ẹ jẹ́ ká rẹ̀ balẹ̀ kó tó padà sí school. Tẹ́mi bá wà, àwọn tó fẹ́ mọ́ tẹ̀lé wà wò, ṣe understand. Ẹ kú tọ́jú. Ẹ bá mi kí dáadáa, pẹ̀lú mo yọjú sí. Máa tún padà wá.
Ẹ̀yin náà ara
Ẹ ṣe mà, ẹ rest o, ẹ gbọ́ mà.
Ẹ ṣé o, ẹ̀yin náà ara lànà, ẹ̀yin ara lànà.
Àmín,
Ẹ wá, ẹ wá mà.
Ìyá mi.
Wọ́n á gba owó tí bí.
Máa wò pé mò ń rí ẹ nírè ọmọ kékeré, bóyá mo fẹ́ máa fọmọ kékeré rẹ̀ jẹ o. Ara ọmọ mi ò yá. Bá kó wálé lánàá, máa sọ fún ẹ. Ìwòyí ìjẹta àná tó bá débi ò lè bá mi nílé. Gbogbo tọ́rọ́kọ́bọ̀ tó wà lọ́wọ́ mi, mo tún yáwó kun ni mo ṣá gbogbo ẹ̀ jọ, ó mo lọ fi ṣètọ́jú ẹ̀. Tó bá máa fi dìwòyí ọ̀túnla tó bá débí báyìí, wàá gbówó ẹ̀ lọ.
Ah, màmá, ẹ má sọ yẹn fún mi. Bọ̀ ṣé wọ́n fi ṣe yín ni? Tí n bá dé bíbá ẹ ṣàrí nǹkan kan sọ. Tẹ́ ẹ bá sọ pé ó re ọmọ, ẹ ní nǹkan kan ṣe yín, ẹ̀dọ̀ ń dùn yín, apá ń ro yín. Ah, màmá, kí ló dé náà? Mo dẹ̀ ń pàrà bíbà ìpàrà bíbà yìí. Ojoojúmọ́ ọ̀tún láyín kò kí ń tán ni. Ojoojúmọ́ tẹ́ ẹ bá ní nǹkan ṣọmọ, ẹni ẹ fẹ́ gbowó, kí ló wá dé? Ah, èmi náà nídìí owó náà, mo dẹ̀ ń pàrà bíbà yìí.
Ẹ ò mi tẹ mi fẹ́ gbọ́ sáàmù kankan lẹ́yìn kẹ́ wọnú ilé kẹ́ kówó mi bọ́ síta ni.
Èmi lè parọ́ wọ́jú orí láàrin èmi àti ẹ̀, ó yẹ kó mọ̀ pé mi ì ní parọ́ fún ẹ. Tó tọ́ ni mò ń dá àjọ, wọn dẹ̀ tí ì fún mi nìyẹn. Àmọ́ wọ́n ti ṣèlérí fún mi pé ọ̀la òde òní yìí èmi gangan làjọ kù. Ẹ torí mi wàá mọ̀gbà tán máa kó wá ni mo ṣe dọ̀tún là fún ẹ. Tó bá jọ̀la náà ló rọrùn fún ẹ láti wá bá mi, wá bá mi lọ́la. Ó dẹ̀ jẹ́ àárọ̀ ọ̀túnla náà kò wá sígbà tó dé tó di fún mi.
Màmá, ẹ má sọ yẹn fún mi. Ojoojúmọ́ ló máa ń jẹ yín lówó àjọ yín, wọn kì í kówó àjọ fún yín. Ẹ má sọ yẹn fún mi, ẹ má tẹ̀ bá mi sọ rárá pé kíní. Tí máa wá bí ẹ náà ọmọ òyà, tí máa tún wá ilé náà tí ì jẹun, kí ló dé? Ṣé mi mo kó ba yín
Ẹ ká san wà.
Ẹ fi mí sílẹ̀ jàre. Kí ni tèmi pẹ̀lú àwọn èèyàn? Kí ni tèmi pẹ̀lú àwọn èèyàn? Lẹ́yìn kẹ́ sọ̀rọ̀ sókè kó bóyá máa bá yín sanwó ni. Màmá ẹ wò, mo ti respect yín tó mi dẹ̀ fẹ́ nǹkan tí màá fi máa ṣe pé kíní fún yín rárá. Mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Tó bá yẹ pẹ́ lómi ni mo mọ nǹkan tó yẹ kí n ṣe, bọ̀ ẹ kàn ra pọ́nra yín lé, ẹ wọ nílé kẹ̀dẹ̀ kówó bọ́ síta. Mi ì gbà ká lọ kábọ̀.
Mo ti sọ síwájú náà, gbogbo ibi tí mo fi lè pọ́nra mi lé sí kò jọ̀la àtọ̀túnla náà ni.
Màmá, kò lè work. Kò lè work. Wọ́n dẹ̀ máa ń ṣe báyìí, ó yẹ kẹ́ fi mí sọ́kàn, ó yẹ kẹ́ ti mọ̀. Èyí tẹ́ bá ti ní pé kí màá ti padà. Láti jọ, ó yẹ kẹ́ fi mí sọ́kàn, kò tẹ́ ẹ kó yé mi gan màá máa wá síbí.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ọ̀nà àti pọ́nra mi lé náà ni pé ọ̀la ni. Tó bá ti dọ̀la, tó bá ti dọ̀la tílẹ̀ ọ̀la ti mọ́, tọ́lọ́run ti jí wa láyọ̀ àtàlàáfíà. Tó bá wá rówó ẹgbàá ẹtú tó bá wù ẹ́ ni kò fi mí pa.
Èsì tó bá wù mí ni kí n pa. Kí n fún yín dọ̀là. Tí má débi tí mi bá bá ń kọ́.
Ẹlẹ́dàá mi á jẹ́ kó bá.
Tí mi bá bá owó ń kọ́. Mi ì fẹ́ gbọ́ sáàm kankan o.
Mi ò mí náà mọ sáwọn ká.
Ó dáa, mo ti gbọ́. Màá lọ, màá tún wá padà wá. Tí n bá wá, mi ì tí sọ nǹkan tó máa ṣẹlẹ̀ o. Orí gèlè orí wọn bí ìtọ́kọ kú mọ́ lórí.
Mi ò mọ ibi tí ìgbà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àmọ́ kí ni mo fẹ́ máa bá rú ẹ sọ? Ah, Ọlọ́run, wàhálà ọmọ máa máa jẹ́ kó dé bá bí amọ́ o. Wàhálà ayédùn ló fẹ́ sọ̀tá mi di kòròfo báyìí, ẹlẹ́dàá mi.
Arẹmú ọ jẹ dẹndẹ ìyá ní ìlú
ẹnu ọ̀fọ́n wọn lù èkó bó ṣe ń gbọ́ wáyò. Ayò tí mo ta tó pé ọmọ mi tán lè skul ní fi jáde nù.
Ọ̀dà yá mọ́ bá bọ̀ mo ti mọ dánù ní mo ṣe kó bí márùn fún ní dọ́dọ̀ ìyá sídìí mo ti gbàgbé ìbọ̀ wà bẹ́ẹ̀.
Òní náà ni
márùn.
Àwọn ẹgbẹ́ ilé
òní ni màá mọ̀ pé tí màá mọ̀ ta.
Orí kankan bo ní kí n tiẹ̀ ti yọ sí.
Àwọn ẹgbẹ́ ilé máa Sẹ́ẹ̀rì àwọn mẹ́kọ̀ọ́ ọmọ tí ó lé ìwà yìí.
Gbabi Èyí tó bá wù mí mo lè kó. Èyí tó bá wù mí mo lè kó.
Òpó náà tayò.
Jẹ́ kó tó bá wù mí.
Òpó náà tayò.
Ọkọ̀ gírígírí bò mí.
Ọdún pọ̀ ọ̀yà ni.
Ẹ ṣe ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àrẹ̀mú. Tójú ò bá ti ìwọ, ojú tí àwọ̀ rẹ tà ń bọ̀ ni. Ó ti wá ti kún nígboro lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lé.
Yóò dáa fún ọ.
Ní gbogbo ìgboro báyìí, ariwo ìyàwó rẹ̀ náà pariwo káàkiri.
Kí ló ṣe?
Ó ní gbèsè ní, jojoojúmọ́ ló ní gbèsè ń wálé rẹ̀.
Ó ṣeun, Àjàní. Yóò dáa fún ọ. Àrẹ̀mú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìfàbójútó. A sì gbọ́dọ̀ máa bára wa rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Ojú tí ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ó ń tàn lójú tí o. Ihun tí ń ṣẹlẹ̀ síyàwó rẹ àtiwọ́ àtìyàwó rẹ kò tẹ́ wa lọ́rùn. Tèrò máa tò sẹ́nu ọ̀nà yín bí ẹ fẹ́ gbàwé ìlú èbó. Bẹ́lẹ́wọ̀ ó ti máa ṣe wẹ́wà, lónígàrí ọmọ ṣe, elélùbọ́ ọmọ ṣe, tó fi dórí ewédú sọ yẹ kó le tó bá láìsí kó lò lọ́ Àrẹ̀mú.
Kí ló dé Àrẹ̀mú? Kò tí ì sí pé òlówó ẹ̀, owó ìwà. Mi wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ tó lè fi yanjú ilé ẹ̀. Kí ló dé?
Ẹ rí ọ̀rọ̀ ìyàwó mi àtọ̀rọ̀ yín bákan náà ni. Bẹ́ẹ̀ jọ láàkáyè ni. Torí àwọn obìnrin ọ̀rọ̀ sísọ kò ní làákàyè. Ṣé wàá rí tí ẹ sọ pé ìyàwó tèmi jẹ wọ́n sìn lówó? Wàhálà ìyàwó tèmi nìyẹn. Wípé mo wá ń mo ṣe fàájì ń ta wàhálà tèmi nìyẹn. Ṣé wàá rí pé bóyá ojú ń tì wá bára nírìn àtọ́níbá sọ̀rọ̀ kankan tí wọ́n ń pòwe ìranù lẹ́nu yẹn. Wàhálà àti gbogbo àjọ nìyẹn. Ẹ wá jẹ́ ń sọ fún èmi lèmi nínú ilé tèmi. Ṣé ayò lẹ́wọ́ àtàdà bẹ́ẹ̀ bá fẹ́ dárọ̀ ìyàwó mi lẹ́ndì ayò?
Òótọ́ ọ̀rọ̀ ni pé a mọ̀ sọ. Èmi àtàjàní ti jíròrò ọ̀rọ̀ yìí kó tó dòní. Mo ti wá gbàgbé Ọlọ́run tó sọ pé yóò yanjú lójú ọ̀sán lónìí. Mọ̀jà parọ́ fúnra wa, etí wa ti kún gbòòrò lóòótọ́.
Ẹ̀gbọ́n díẹ̀ kó mẹ́nu tètè má pẹ́ ẹ̀gbọ́n díẹ̀ kó mbẹ́.
Mọ̀jà gbọ́n díẹ̀ nù kó mbẹ́ já wa bá ṣe yanjú ọ̀rọ̀ yìí ni.
Àrẹ̀mú, Kí ló sọ lẹ́nu ìyá rẹ̀ mú?
Ẹ ṣe rí ọ̀rọ̀ sílé tèmi lẹ́ẹ̀fì tèmi fèmí àti ìyàwó mi àtọmọ mi lẹ̀.
A lè fi ilé tiẹ̀ kalẹ̀ Àrẹ̀mú.
Bó láti fọ̀rọ̀ lé tiẹ̀ lẹ̀ tá máa pera wa lọ́rẹ̀ẹ́ tá nílé bára wa sọ tọ̀rọ̀.
Ojú tí ọ̀rẹ́ mi olójú òtí wa.
Èmi ni mo dẹ tàkùté tí ì fi ẹ̀pẹ̀ sórí ẹ̀.
Àbí ti bó o.
Mọ́kànlá kọ́ lọ́gbọ́n ni. Ṣebí torí káàjọ ń tayò ni? Mi ò tayò mọ́.
Àrẹ̀mú ní sùúrù, mọ̀ wọ̀sọ̀ ní sùúrù. Ọ̀rọ̀ yóò le tó yìí, sọ́wọ́ aṣọ dìjà ni.
Ìjà kọ́.
Ẹ mọ̀ wọ̀sọ̀ ní sùúrù.
Sẹ́rí tí ìbá dàgbà débì kan tó bá lọ́pọlọ yóò mú igi, yóò mú irin, yóò gún àgbà ẹni. Ikọ́ òkè mú rin. Sẹ́rí bá dàgbà tí wọ́n bá fi igi gún àgbà ẹ̀pá ìyá àgbà wọn tó bá ti igi bọ́lẹ̀, ikọ́ ò mú igi àgbà ó ṣubú. Sáà jura wa lọ ni.
Àrẹ̀mú ní sùúrù, mọ̀
So èyí tá à ń sọ
Nígbà jọ ń tayò, ṣé a máa ṣe bí ara wa ni?
wọ̀sọ̀ ní sùúrù àrẹ mọ̀ wọ̀sọ̀ ní sùúrù.
Sáà jura wa lọ ni.
Bá a bá jura wa lọ yìí ní pé mọ̀ sòtọ̀ ọ̀rọ̀ fúnra wa mọ̀ sí ìwọ́sọ ní sùúrù.
Ẹ sáà jura wa lọ ni. Ṣé mo sáà jura wa lọ ni? Ṣé àjura wa lọ ni?
Àpá àjura wa lọ Àrẹ̀mú ní sùúrù mọ̀ tí ìwọ́sọ yá yanjú ọ̀rọ̀ yìí.
Àbí ọmọ tí ń ṣe yìí ẹ ti ń fi mú kòrò ọ̀rọ̀ káfọ́ bẹ̀ kaná lọ́dọ̀ wa. À ń jẹ òṣèlú òtún, ara ń jẹ àwìn, ara ń jẹ àwìn. Ìwọ òsín òsín kí ló ń fa sọ fún yásà tó ń sín òsín torí ọbẹ̀ tíyàwó mi gbé kaná tó ní òsín lẹ́ẹ̀mẹwàá sọ fún yásà kan tó débi ni. Ìwọ ń gbé tọ́mì gbogbo tó gbé tọ́mì mò ń rí àyà rẹ táyà ń dún sẹ̀kẹ̀sẹ̀kẹ̀. Ẹ mọ̀ tayò sí ẹ mọ̀ pé oúnjẹ tá à ń gbọ́dọ̀ náà kọ́lé àwọn tẹ̀ ń jẹ tẹ́ gẹ́fìlà abilé gbèsè ní àdé.
Ní sùúrù o, bá a bá sí nítorí ọbẹ̀ ìyàwó rẹ̀, torí ọbẹ̀ ta ni ká ṣe mọ́ sí o. Àwa àti ẹ̀kọ́ lọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dáa já mọ́ sí fàájì wa lọ.
Mi ò ṣe fàájì sẹ́.
Àrẹ̀mú jájà parí Àjàní sọ sọ̀rọ̀ kan ti fẹ́
Ọ̀gbẹ́ni.
Àrẹ̀mú
Ajá lè kọkọ ni.
da Yorùbá. Yá yanjú ọ̀rọ̀ ní Àjàní
Àrẹ̀mú àní oní sùúrù.
Ẹ fa ṣe mọ̀ láyò ọ̀dà ṣe mọ̀ láyò.
ọmọ ní sùúrù Àrẹ̀mú Àjàní ọmọ tí ó ṣẹlẹ̀ bí àtayò
Ká tún tayò tán.
àmọ̀ bá a ṣe sọ àìbọ̀ rẹ̀ àwọn sábà wà rẹ̀ jẹ́ kọ́kọ́ lù ọbẹ̀ ń lu ní jẹ́
Mo ti gbọ́ ẹ tayò tán.
Ọ̀dà mi ò tayò mọ́.
Àrẹ̀mú ò tún tayò mọ́.
Àrẹ̀mú mọ̀ ṣe báyìí.
Ẹ wá ẹgbẹ́ yín kẹ́ mọ́ bá tayò. Àwa tí ń borí kéje sùlálà ìwọ ọmọ ẹ̀mí ọmọ òwò èmi lè wá ń sọ fún pé
Àrẹ̀mú
Ẹ gbà mí.
ìyàwó tèmi wọ́n sì ìyàwó tèmi lówó.
ó dà mọ́ bínú.
Àrẹ̀mú ṣe ló iṣẹ́ rọ̀ là ń pa ni.
Ó dà mọ́ já abẹ́kọ̀ mọ́ bínú.
Ẹ bá parọ́ ní tó ṣẹlẹ̀ sí mi á ṣẹlẹ̀ sí yín. Ní tó ṣe mí á ṣe yín.
Já abẹ́kọ̀ mọ́ bínú.
Elédùà ò ní jẹ́. Ok, Àrẹ̀mú má bínú,
Ní tó ṣe mí á ṣe yín.
Mọ́ bínú, mọ́ bínú.
má bínú, ẹ tayò lọ.
Àbí já mọ́ tayò lọ, já mọ́ ṣe fàájì wa lọ.
Èmi wá fẹ́ mọ òpè, mo fẹ́ mọ ọ̀tá lónìí.
Wọ́n fẹ́ mú kọ́ fẹ́ mọ̀ ta lọ sẹ́nu títì kọ́kọ́ bá gba wọn kọ́ ta lọ.
Já mọ́ tayò wà lọ, mọ́ bínú.
Mo náà ju ọ lọ́sẹ̀.
Ẹ a ti gbọ́ àwa náà jiyàn.
Aláàjúra wa lọ, aláàjúra wa lọ Àrẹ̀mú.
Àwa náà jiyàn.
Ẹ bá dé bí ẹ mọ̀ ọ̀dọ́ pé ń tayò, ẹ máa mọ̀ àkúmọ̀, ẹ máa mú kú gàrí, ẹ máa jẹ̀bàjẹ́kù. Ibi tẹ́ ń lọ ẹ̀ ní jẹ́wọ́. Oúnjẹ tá a tún fẹ́ sè lẹ́tún dọ́gbọ́n dóde.
Àrẹ̀mú.
Àjọkẹ́, Àjọkẹ́,
Àǹtí mi,
tórin mi bá wà lẹ́yìn kó ti sún mi.
àǹtí mi, kí ló dé?
Bóyá kí n kọ́ sí nǹkan méjì jọ̀rọ̀ ayédùn yẹn náà lọ. Ọ̀rọ̀ ayédùn ti sú mi o. Èmi kú fọ̀la dìde ayédùn yìí ó ti sú mi Àjọkẹ́. Ó dẹ̀ mọ̀ pé òun nìkan náà ni lọ́wọ́ mi. Ìkòkò kan tálágbára mi ṣèdórí nìyẹn. Ó tún wá mọ ohun tó burú jù ń bẹ̀. Táyédùn bá lọ sí skul láàárọ̀, ayédùn kì í kílòsì o. Wọ́n tún máa ń gbá ayédùn wálé láti skul náà. Táyédùn bá lọ sí skul báyìí kó tó lo wákàtí 2 kí n ti máa retí tíṣà nínú ilé wa. Ó ti sú mi o.
Àǹtí mi, tẹ́ bá ní sọ yí pé ọ̀rọ̀ ọmọdé lọ̀rọ̀ o. Mo ti sọ fún kẹ́ jẹ́ ká tẹsẹ̀ lébọ̀ ọ̀rọ̀ ayé jù. Ẹ jẹ́ ká tẹsẹ̀ lébọ̀.
Ẹsẹ̀ lé. Ọkàn sọ bẹ́ẹ̀ náà ni mi mọ̀bì kankan là ń lọ. Ṣé màá wá mọ̀bì kan màá wá dákẹ́ màá wá tẹ ọwọ́ tó ń dùn mí màá wá ti bọ̀nù aṣọ? Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣé bá bí amọ̀ ni mí, gbogbo ibi tó bá yẹ kí n lọ tí bá mọ̀ máa lọ.
Ẹ tẹ́ bá ní kọ́rọ̀ mi dànù. Bàbá kan wà nítòsí bíbá yìí kì í bá tì mí. Bóyá ká lọ síbẹ̀, ká mọ̀rọ̀ ayédùn lọ síbẹ̀.
Òun náà dẹ̀ mú ilé látijọ́ ò dẹ̀ sọ fún mi. Ó dẹ̀ ń wò mí, ó dẹ̀ ń fìyà jẹ mí, ó dẹ̀ péré lọ́mọ ìyá mi. Mo ti gbọ́. Wọlé jà máa lọ.
Ẹ jẹ́ kí n kò tiẹ̀ nídìí kí n wọlé, ẹ jẹ́ ká máa lọ báyìí.
Ah. Ẹ ó dà, ó ṣe ìyá mi.
Ẹ jẹ́ ká tètè máa lọ.
Ìyá wa, lórí ọ̀rọ̀ ọmọ yín tẹ́ ẹ bá wá, àwọn onílẹ̀ ń jẹ́ kó yé mi pé eléré ọmọlọmọ yìí àbíkú ni, ẹlẹ́gbẹ́ sì ni pẹ̀lú. Ẹ wò ó, àbíkú tí ń mú kí àgbàlagbà ó sunkún alẹ́, ọba mi òkè òní jẹ́ ẹ sunkún alẹ́.
Àbíkú, eléèrè ọmọ, ọbẹ̀ ṣàánú mi. Ọmọ yóò níwájú kò ní lẹ́yìn. Ẹ ṣàánú mi, má yẹ kí n fojú sunkún ọmọ. Bàbá, ìyẹn àgbàlẹ̀ sọ pé yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ológun náà kan ní ṣoṣo ni mí tí ò gbọdọ̀ ṣeré létí omi. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Omi, ọ̀nà àbáyọ wà bọ́ ọ bá ti lè tẹ̀lé ìlànà àti ìgbésẹ̀ tá a bá ní o gbé.
Bàbá, kí lẹ́gùn mi ṣe tó lóun ò fárọ̀ jù? Kí n máa gbọ́ rúrú ẹbọ máa rùn. Ẹ̀yin ẹ sọ gbogbo ohun tẹ́ bá ti fẹ́ fún mi.
Sọ létòlétò láwẹ́láwẹ́ gbogbo ẹ tó bá fẹ́ tó rẹ ẹ ṣàlàyé bàbá mo ti ṣetán ọmọ mi ò gbọ́dọ̀ kú o. Mi gbọ́dọ̀ fojú sunkún ọmọ bàbá ẹ ṣàánú mi o.
Á dẹ̀rù ẹlẹ́gbẹ́ rẹ̀ fún ni. Ńgbà àwọn ẹgbẹ́ rẹ̀ bá ti gba ìpèsè ọba tán ọmọ yìí ó sì di báńtálẹ́ yóò bá ẹ̀ kalẹ̀.
Gbogbo ohun tẹ́ ẹ bá ti mọ̀ pọ́nà àbáyọ ni iná ń bẹ fún mi ẹ jẹ́ kí n tètè sáré.
Ó ṣe tó tó ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ní ẹran dẹ̀mùdẹ̀mù. Ẹran dẹ̀mùdẹ̀mù.
Àbíkú kì í ṣe ohun tó yẹ ọmọ ènìyàn.
Ṣé bó ni tí mò ń bá yín sọ ọ́nú ilé ẹ sì fèsì kankan.
Oní ìfèsì. Ṣé tó ń sọ wọn ò sọ fún ọ́nú ilé ni? Ṣé ń sọ̀rọ̀ nú ilé? Kí ló fẹ́ kí n sọ?
Ẹ fèsì sí tí mo ṣàlàyé fún yín lórí ọ̀rọ̀ ọmọ yìí pé ìjọba yìí ń sùn wọn lọ́wọ́ báyìí ìjọba yìí ò ní sùúrù fún mi ẹ sọ kankan ẹ kò déédéé bọ́ta ni.
Mi ò ṣe kí ni?
Ẹ fèsì ẹlẹ́gbọ́ ẹlẹ́gbọ́.
Wọn náà mọ̀ nǹkan tó ń sọ ní ìmí gbọ́ ní ìmí gbọ́. Nígbà tí pé tí ń dùn mí, ṣé tí ń dùn mí ni?
Ó dáa, ṣé bẹ́ẹ̀ mi àti yín náà lájọ bí ọmọ ẹ̀? Mi ì dẹ̀bi fún bàbá méjì. Mo dé ti gbìyànjú gbogbo eré tó yẹ kí n sá. Wọ́n dẹ̀ sọ fún mi pé a máa gbé tutù lórí ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n lẹ́lẹ́gbẹ́ ni.
Wọ́n lọ gbé tutù. Ọwọ́ àgbẹ̀ mo gbà lọ́wọ́ ẹ. Ṣé mo lè tu orí ẹ nù? Ẹ kí ni ń ṣe ọ́ tó tiẹ̀ ń sọ̀rọ̀ bí ẹ pé ọpọlọ ẹ yìnrìn báyìí ná?
Ẹ̀yin mọ̀ gbúlò. Ẹ fún mi lówó. Ìjọba ìmọ̀ fún ẹ̀yin ní ọ̀la ni o. Ẹ fẹ́ sí ẹ sì ń lọ.
Ṣé kí n sọmọ àárẹ̀ ọmọ tó ti ràn wọ́n náà ní sọ̀rọ̀ làákàyè ọ̀ràn yìí ẹni. Wọ́n parọ́ nípa ọmọ ọ̀yá. Ṣé ọmọ tó ṣé àmọ́ mo ti ra àrèké láìmọye ìgbà tí yẹn kọ́ ọmọ? Màmá rà á dùn oyin tí n sọ fún lé ọjọ́ kan mo fún àgbàdo tí mo bẹ̀rẹ̀ sí fún àgbàdo tí wọ́n rò pé bóyá babaláwo ni mí táfẹ́ máa nà mí tí mo sọ fún àmọ́délé ni tí mo sọ fún pé dákun ọmọ ẹlẹ́gbẹ́ tó ló bí gan ní mo tó ọmọ ẹlẹ́gbẹ́. Mi ò fẹ́ fẹ́ tó ń sọ̀rọ̀ ni ọmọ ẹlẹ́gbẹ́ tó bí kóró ti ń di pé ẹlẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́ alẹ́ nílé tàwa mi ò gbọ́ ẹlẹ́gbẹ́ ọmọ rí. Ìwọ́n bí èmi náà ni nígbà yà mí sì bí mi fún wa pé mo jẹ́ ẹlẹ́gbẹ́ ni mí ni ìdàgbà tó wáyé mo ti ń fura sínú yẹn nígbà tó ti jọ́ kan tó ti lọ́nu oyún tó ní ẹ ìwọ lọ bá ìyá rẹ kan tó rìnrìn òru láti ń fún mi tó ti yọ ọ̀pọ̀ máa pààrọ̀ mọ́ ọ̀yá wàhálà àti ẹni sọ̀ǹgbọ́rọ̀ mi pa fẹ́ yọ ṣe ọ̀rọ̀ ètùtù ọjọ́ kan wá ni tó wá lọ́rọ̀ owó tó ń sọ̀hún problem tiẹ̀ náà tó ní. Tó lówó tó bá kò tẹ̀mí owó tó ń wo fàájì ni o.
Ìkànnì.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé àádùn àti ìrèké ló ní kémi gan mú wá gẹ́gẹ́ bí abiyamọ, màá mú wá nílọ́po mẹ́wàá. Àmọ́ bàbá yẹn jẹ́ kó yé mi pé ó látẹran àtàwọn nǹkan èlò lóríṣiríṣi tá a máa lò mí ìjà ń ṣe babaláwo. Ṣé wọ́n ní kí n ṣàtìmọ́ wá kó ṣe pèsè kárọ̀ mọ́ mi lé ya ni.
Tó wà pò mí iṣẹ́ wà pò mí tí mò ń sọ fún yìí babaláwo tó lè wà lọ́ọ̀mì sí lọ́mì.
Irọ́ ni àìkà ni ẹ lójú àánú bó tilẹ̀ wù kó mọ tètè mọ̀ pé mo yóò ní níwájú kó ní lẹ́yìn. Ẹ wo gbogbo tó wà lápò yìí ní kẹ́kọ̀ọ́ síta kẹjẹ́ kí n kó lọ. Ẹ kó lẹ́yìn kí n kó lọ kí lọ kó fún bàbá kó lè ṣètò kí àrò ọmọ mi lè yá.
Ọ̀tẹ̀ rẹ̀ ọ̀tẹ̀ ara ẹ̀.
Gbòǹdé bá wí ni mo fara mọ́, mo fara mọ́ gbòǹdé bá ti sọ.
Ṣé ọkàn pé tí bá lọ ti fàájì ní ìsìn orí mi ó pè wálé? Tí bá ti fàájì orí mi ó pè wálé.
Orí yóò lè gbé wálé, orí yóò lè gbé wálé, àgbáyá ní, àgbáyá ní.
Ṣé kí n fún àná mọ́ tára rẹ̀ òyà lọ́sẹ̀ ọ̀dà ṣé kí n sáà ti wọlé ni.
Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé ká ló tún sọ.
Kò tẹ́
Ẹ jẹ́ wọlé ká ló tún sọ. Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé padà.
Tí bàtà jáde ara ẹ̀ ti yá.
Ẹ̀yin ẹ wọlé.
Wọlé sẹ́. Wọlé lórí.
Bàbá yẹn dùn, bàbá yẹn dùn, yóò jẹ́ ṣe pé mo bímọ ìfẹ́ lómi. Mi dẹ̀ níwájú mi ní lẹ́yìn, ayédùn yìí nìkan ṣoṣo ni. Ìkòkò kan tálágbára mi sì dérí ní ẹ ṣàánú mi. Ah, ẹlẹ́dàá mi, ilé obìnrin òkè ń pẹ́ jù, bàbá Ayédùn ṣàánú mi, bàbá Ayédùn ṣàánú mi, bàbá Ayédùn ṣàánú mi. Bàbá o. Bàbá.
Ta ni?
Èmi ni o, bàbá.
Ìyá Ayédùn. Kí ló dé láti jẹ ìta tó ti lọ? Károdò ká sùn kí lára alẹ́ ó mu.
Bàbá, adìyẹ mi ń làágùn o. Ìyá rẹ̀ ni ò jẹ́ kẹ́ mọ̀. Àmọ́ kó má wá dàbí ẹni pé mo lọ láti jẹta ẹ̀gbúrò mi. Ẹ ṣáàjọ, ẹ ṣáà má bínú. Ẹ gbogbo eré tí mo sá, mo ti mọ bí ìdè.
Ẹ dákun ìròyìn ló lélẹ́yìí. Ọmọ iye tí wọ́n ń ta ẹran dẹ̀mùdẹ̀mù kan ṣoṣo.
Mo béèrè ni ká tó wá ra àwọn èlò tó kù.
Mo ti sọ síwájú. Bàbá, mo sáré gan-an, mo ń gbìyànjú o. Bàbá, ẹ jọ̀ọ́, ètò bá ká, èsì máa bá mi báṣẹ lọ. Ṣe rí bí mo ṣe dúró síwájú yìí? Mo tún ti ń lọ, ó tún dìrọ̀lẹ́ tí bá tún rí màá kó. Ẹ̀yẹ ṣáà ṣàánú mi, àánú mi nìkan ní kẹ́ ẹ ṣe.
Èmi ti ṣe tá àti ṣàánú rẹ o, ṣùgbọ́n bámọ yóò kú bí yóò yè, ọwọ́ àbíyamọ níbẹ̀ o.
Rárá bàbá, ẹ má jẹ́ kó mú mi kú.
Mẹ́ẹ̀bọ́bìnrin ni ẹ́, ó yẹ kó wá rìnkúrìn ẹsẹ̀ rẹ ni àbọ̀ fẹ́ kọ́mọ rẹ ó kú ni.
Sọ̀rọ̀ bí ẹlẹ́nu ṣe bẹ́ẹ̀ bí amọ̀ nìyẹn, má jẹ́ kó mọ mi kú, ẹ má sọ pé má jẹ́ kó mọ mi kú, ẹ ṣàánú mi. Torí mo ti sáré lọ sáré kú, ẹ má jẹ́ kó mọ mi kú.
Bọ́ọ̀ bá wá fẹ́ kọ́mọ rẹ kú, obìnrin ni ẹ́, wá rìnkúrìn ẹsẹ̀ ara rẹ. Èyí tó kọ́ wá yọ ọ̀ràn kankan.
Ẹ̀yẹ tètè wọlé kí ló máa ṣètò, tètè ló máa ṣètò, má jẹ́ kó mọ mi kú.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ, àbọ̀ ṣe àwò tàwọn òní lẹ̀ mọ́ wọn lára, àwò tìkúnlẹ̀ abiyamọ, àbí kí láti ṣe.
Ìrìnàjò ẹ̀dá láyé ó ń bẹ lọ́wọ́ Elédùmarè o.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi, ó kò tún rí wa lónìí. Bí ọba nídìí obìnrin ìjẹkú lónìí. Yorùbá bọ̀, wọ́n ní ìyèká alábàáhùn kò ju mẹ́ta lọ. Bẹ́ẹ̀ sì ni Yorùbá kan náà ló túbọ̀ wọ́n lọ́mọ ẹni ò ní í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bọ́ ọ bá sì kíyèsí ọ̀rẹ́ wa, ó rí i pé ọ̀rẹ́ wa gbajúmọ̀ nínú ìlú ìpọ̀, kò sí kọ̀rọ̀ gbangba kan nínú ìlú tí wọ́n ti mọ̀ wá. Bọ́ ọ bá ń lọ báyìí, wọ́n mọ̀ wò ni pé Àjàní àdà lẹ́yìn ọkùnrin, Àlàbí àdà níbi tá a gbajúmọ̀ dé. Kò sẹ́ni ó lè kọyán wa nínú ìlú yìí tí ò ní bá wa fi wébù. Nígbà wá rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀, ń lèmi àti Àjàní ńlá wá foríkorí, àfètémété, àfèròmérò. Ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ tá a rí yanjú yìí, tó bá rántí níje lò tá a pàdé ń di ayò ní àhín, ọ̀jọ̀jà kọjọ́ nǹkan kan la fi túká, ṣùgbọ́n lónìí kò ní bá tìjà dé. Àti báyàwó rẹ̀ sọ̀rọ̀ torí yóò wá bẹ̀ ọ́ o, àyè bẹ́ẹ̀ kọ́ Àjàní, yóò wá bẹ̀ ọ́, gbogbo ohun tó bá wá rí kó ṣe, ó bá wa fọwọ́ wọ́nú, ó bá wa dáríjì, tá a fi lè rí i pé ayé dùn, odi tá à ń tọ́jú tára rẹ̀ sì yá tó gbádùn ó ṣe rí nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ bá òfin sọ̀rọ̀. Ṣé bó ṣe rí nù?
Bó ṣe rí nù o.
A jẹ́ pé rìàsá yín ò kún lójú ọ̀run pàtẹ́ ń bọ̀. Tí wọ́n fẹ́ lọ sí pàfọ́mánsì yìí, wọ́n ṣe rìàsá ni.
Àrẹ̀mú.
Kó tó di kó máa dórí stéèjì. Ṣé rí gbogbo àtàmọ̀ tẹ́ ń pa? Àjọ àyín lẹ̀ ń ṣe. Òyò kò ní bàjẹ́ fún ọ láàbọ̀. Ó dèbí, ọ máa sín, ọ máa fi mú kòrún ọbẹ̀. Ìwọ máa gáàsì. Torí oúnjẹ olóúnjẹ. Ó gbogbo tẹ̀sán la pé ẹ fẹ́ oúnjẹ tẹ̀ ń jẹ ń bẹ̀ mọ́. Ẹ dákun.
Àrẹ̀mú.
Ṣé bí ẹ ti sọ ti yín, mo ní ṣé bó ṣe rí bó ṣe rí nù. Dákun kásẹ̀ pé etí ń dùn ọ́ rí, ojú ẹ fọ́ rí ni. Ṣé ń jọ́ tí wọ́n ti gbọ́njú tó ti ń bá mi rí ọgbọ́n pé inú ìdílé mi Àrẹ̀mú o, àbí ọmọ aláìsàn. Sẹ́wọ̀n ṣe kọ̀ ẹ̀kọ́ ti ẹ̀ mọ̀ mi àti ẹ̀gbọ́n tẹ́lẹ̀ yìí. Mo bọ́ ọdún 3, mo bọ́ ọ̀rìn oṣù 6, mo lẹ́sẹ̀ rẹ tí ń lọ tó yẹra rẹ wò, ṣé wọn rí ọ tó ni? Mo bí ọ̀rìn ṣé wọn rí ọ tó ni? Bọ́sẹ̀ tí ń rí.
Àrẹ̀mú dákun, ayédùn ọmọ rẹ ta ló bì?
Kánsálà ni bí yàrá tí kù. Ẹ máa gbọ́, ṣe rí ẹ tí ó wá sì níyà láyé nù yín, ẹ tí kò lọ́ máa léwu. Ìyá yóò sọ̀tàn yín pé bàbá ẹ̀kọ́ yìí, bàbá ẹ̀ rè é, ìdí bá wí, ẹ nílé, ẹ ràn sí ẹ gbúrò, ẹ mọ káfíń lẹ́pọ̀ mọ́ yín. Ẹ wà bí ẹ kàn wà bí wá dé ẹ tẹ́ ẹ gbóòórùn.
Ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù.
Lẹ́nu tèmi.
Bẹ́ẹ̀ni, ó ti ń pọ̀ jù. Ní sùúrù, ní sùúrù, Àrẹ̀mú ti ń pọ̀ jù.
Lẹ́nu tèmi.
Lẹ́nu kan, nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ ni wípé torí èmi àti Àlàbí àti foríkorí, a dẹ̀ ti sọ wípé tó bá ti kọ̀ tó tọ́jú ayédùn, a ó kọ̀ lọ́rẹ̀. Bẹ́ẹ̀ni.
Ní ọba sọ̀rọ̀
A jẹ́ kí n ta fẹ́ gbégi sí tẹ́lẹ̀, obì ti sọ́bẹ̀ tẹ́lẹ̀ nù. Èmi gan kí láǹfààní orógbó yín apá kọ̀ láwẹ́ afẹ́nu tó korò. Ẹ fẹ́ fìyà jẹra yín ni.
Lọ́nà wo?
Ebi ọ̀pá ikú ni. Ẹ dá dúró ná, wọ́n tó tiẹ̀ ń sọ sọ́wọ́ fẹ́yàwó sílé rí ni. Sẹ́ẹ̀rí ẹ máa gbọ́ o, àrà tẹ́ ń dá òde tẹ́yìn lọ́rùn o. Tó máa gbọ́ jẹ́ bí ẹ débẹ̀ dandan àtiwọ́ yìí.
Èmi ò
Tẹ́ ẹ bá mú síbí, tẹ́ bá fi ń jẹ ráìsì ẹ̀ ń dára ni o. Tẹ́ ẹ bá tún mú síbí, tẹ́ bá fi ń mu gàrí ẹ̀ ń dára ni.
Túnú Àrẹ̀mú.
Ẹ máa gbọ́, ẹ tó bá mú síbí ẹ fi ń bomi mu, ó ti rẹ̀ yín, orí yóò sì pé gan. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ó ń bú wa mọ̀ náà.
Mo sọ̀rọ̀ sí ni ẹ fi bí mu mi orí yóò pé.
Àrẹ̀mú.
Ẹ méjèèjì gan ẹ̀ tó kan lọ́dọ̀ tèmi.
Kí ló sọ?
Kí ẹdún oúnjẹ tẹ́ ń jẹ́ alákàáyé tí ń ṣe pọ̀ bẹ́ẹ̀ wọlé fi ṣèrí ná. Ẹ dèmí ọmọ sí láì pé bóyá o ṣe bẹ̀ ńlé.
Ìwọ máa wúkọ́ lẹ́yìn pé bí n pa ẹ máa ẹ máa ṣébi tó ní pé nǹkan yẹn gbà kan lọ́dọ̀ fi ń tẹ̀lé mi káàkiri.
Àlàbí, àwa ló ń sọ̀rọ̀ sí báwọn.
Ṣé ìwọ yìí sọ́tọ̀ ọtọ́ sí wọn lẹ́nu, sọ́tọ́ sí wọn lẹ́nu? Ẹ yí ẹ pẹ́rẹ́ sí ẹ gbúrò ẹ̀rẹ́ sí ẹ mọ káńsì mọ nípa ẹ wà bí gímú adìẹ tí yóò ṣe kàtà tí yóò gbóòórùn. Kí láǹfààní ayé tẹ wá sẹ́yìn sẹ́yìn tẹ̀sẹ̀ ń sọ pé mi sẹ́yìn tiẹ̀ níyàwó sílé mi.
Àrẹ̀mú tí ẹ̀ mọ́ gbọ́ tiwa náà.
Àwọn béèrè rìn mọ́.
Àwa ò ní kí ọmọ sọ̀rọ̀. Ó ti débi kọ́ ọmọ á yọ ìbú lára wa ni. Àrẹ̀mú, èyí tá à ń sọ kò yí padà o. Àwọn ò sì ní pé kákólòrò rẹ ó gbẹ́tọ̀ fún rẹ̀ mi o. Àmọ́ ọ̀rọ̀ wa náà ní pé pakítí mọ́lẹ̀ kò jẹ́ àjọ pawọ́pọ̀ ká tọ́jú ayédùn kára rẹ̀ ó sì yá.
Ọ jẹ́ pé n tẹ́ ẹ fẹ́ ni pé kí n tọ́jú ayédùn.
Gẹ́lẹ́.
Mo ti gbé màá tọ́jú ẹ.
Kò sí Àrẹ̀mú.
Kí n tọ́jú ẹ. Ọ ti tán.
Ọ̀rẹ́ mi.
Kò sí. Nǹkan tá a fẹ́ nù.
Ṣùgbọ́n màá tọ́jú ẹ.
Ojoojúmọ́ ló máa dákú ló máa dájí. Bí ọ̀nà wà kọ́ ṣe sí i. Bí a fẹ́ padànù padànù lórí ìròyìn. Ìyá wa, ẹ yá sọ mà.
Ọkọ mi, ṣàlàáfíà ni, ẹ káàsán.
Ẹ̀dẹ̀kú àmójúbà.
Àmójúbà ta ni?
Àbúrò yín, àbúrò yín.
Àbúrò mi ti wà nílé. Ẹ fún ara yín fojú ara yín méjèèjì rí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé ọkọ mi, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Kò mà sí nǹkan tí mo tí ì ṣe fún ọ. Mo mà ti sáré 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 dópin ọ̀nà. Kò sí ní tí mi ò tí ì ṣe. Pé nǹkan kan ló wá kù lábẹ́ ọ̀run yìí o, gẹ́gẹ́ bí ìyá sọ́mọ tí mi tí ì ṣe lórí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀, mi ò tí ì rí. Ṣé kí n má parọ́ fún ẹ? Mo tún gbẹ̀bọ̀.
Lórí ọmọ yìí náà.
Ó àdúrà táwọn ará àdúgbò kan bá mi gbà ń sìn ni pé Ọlọ́run bá mi fún lálàáfíà. Mo mọ̀ pé tọkàn mi bá balẹ̀, màá rójú ráyè láti san gbogbo gbèsè tí mo jẹ. Kò sí ní tí mi tí ì ṣe tán.
Ẹ àmọ́ kí ni bàbá Ayédùn gangan gangan fúnra wọn ń ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí?
Bàbá Ayédùn àbí kí n la wí? Bàbá Ayédùn ló pe ló fi là lálẹ́ garagara garagara gara. Ẹni ọtí ọlá ògógóró ni àwọn fi ń ṣayọ̀ ní o.
Ẹ bọ̀ tẹ́ má bínú, nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, mi ì gbọ́ pé ẹ bá sọ pé bóyá ẹgbẹ́ ọmọ yìí lọ sí hospital àbí drug kan ni wọ́n place ẹ̀ lẹ́ ń wáwó lẹ́ ra drug fún, kí ló ṣẹlẹ̀?
Ó ṣáà kì í ṣe ọmọ kékeré. Àná lábìkú léèyàn eléèrè ọmọ, ṣé wọ́n máa ń gbé léèrè ọmọ lọ sí hospital àbọ̀ máa ń gbé lọ sí ilé ìwòsàn? Ah, wo mi ò lọ sí hospital o. Gbogbo ìjókòó mi bí tún ṣe wà bí ṣe ń lọ ọ̀dọ̀ bàbá tí máa rówó kó lọ, bóyá tó bá kó wá kó lè kó fún mi kí n lè tètè mú lọ́dọ̀ bàbá mi.
Ẹ wo àǹtí mi, ṣe rí àwọn owó tẹ̀ ń tùjọ yẹn, ẹ sì kó pamọ́ náà, ẹ má ti kó lọ sọ́dọ̀ bàbá kan. Ẹ jẹ́ ká gbé ọmọ yìí lọ sí hospital, káwọn dókítà kan diagnose ẹ̀. Ṣe rí nígbà míì ó lè jẹ́ pé bóyá abẹ́rẹ́ kan ṣoṣo báyìí lọ́kàn máa fún un, lára ẹ máa yá. We don't know how more.
Ṣé oní hospital ṣé kò ní látòwó lọ?
Wọ́n máa gbowó bọ̀, wọ́n kàn lè máa pọ̀.
Ẹ ṣé wàá ṣàyè ibẹ̀ yẹn?
Ẹ wò ó. Gbọ̀n yẹn fìyẹn lẹ̀. Ẹ dàda mi yé kí tó fẹ́ gbà ń bẹ̀. Èmi máa gbé e. Ẹ jẹ́ kí n mú un lọ kán lọ yẹ̀ wò.
Mi ò fẹ́ kó náwó ẹ̀ẹ̀mejì ni o. Ọ̀dọ̀ bàbá gbọ́mọlá àti ìrówó ètùtù pé o.
Ẹ wò ó, ẹ kà ṣe lọ sí hospital náà, ẹ sì jẹ́ ká gba rí bàbá gbámọ́là. Ṣé gbọ́? Ara ẹ máa yá.
Eégún ẹ ti yọ̀rọ̀ ẹ tèmi náà o.
Kò sí wàhálà.
Ṣe ṣàtì lálàáfíà ni o.
Ó máa lálàáfíà, ẹ ṣáà ká dé hospital.
Èmi ò wá mọ tárẹ̀ mú gan yín. Àgbà gbọ́dọ̀ ṣe ló ká tó ṣe.
Àrẹ̀mú rẹ̀mú Àrẹ̀mú ọ̀rẹ́ wa.
Tí ọba ti pẹ́ ni àìtún pẹ́sẹ́ mọ̀ àìbò wa ni. Àmọ́ ẹ̀yin méjèèjì ẹ wá gbọ́, ẹ ti mọ̀ pé kò sí bẹ́ẹ̀ sí kinní ti bí lọ́ọ̀ mi o.
Jọ ìjọ wo ló sanwó ọtí fún wa rí? Ó ṣàtìmọ̀ wípé Àrẹ̀mú ló ní ká lọ lé ọtí. Ó dẹ̀ tó gbé ló fi ní ká lọ lé ọtí.
Ọ̀sán àti mọ̀ pé ń wí nǹkan kan.
Ọ̀rọ̀ náà fi ọ̀sá yí ara ẹ̀ ni. Tá a bá ti kó ẹ̀ títán nìyẹn.
Ó ní pé.
Tẹ́bà sí àwa sólè sí ẹ̀yìn. Ìbá làwọn gbẹ́ inú nìyẹn.
Mo mọ̀ sọ bá mọ́.
Ó ní pé
Ṣé bá là ń gbẹ̀yìn tẹ́ bá táwọn ti kó ẹ̀ ti tán sẹ́yìn, ṣé bá là ń gbẹ̀yìn.
jókòó tó sọ ó ní pé
Ọ̀rọ̀ lọ́sọ̀ o.
Ẹ wọ́n sọ tí ẹ ní òun náà lọ́jọ́ sọ yìí. Owó tẹ́lẹ̀ aṣọ tó owó tẹ́lẹ̀ tó fi rán sọ yìí, sẹ́mi ò sí sẹ́mi ò nínú ẹ̀.
Ìwọ kọ́ ló ní, èmi náà mo san jù ń bẹ́.
Sọ ọ̀sán yòókù pàtó mo yọ lówó.
Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ibi à ń lọ ní kẹjá máa lọ.
Ẹ̀yin àti ìyàwó yín lẹ fi àìmọ̀kànmọ̀kàn lẹ fi kó bá ọmọ yín ìyá Ayédùn yìí. Ẹ fẹ́ fi pa ìtọ́jọ́ pa nítorí àìmọ̀kan yín. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tí ara èèyàn bá ti yá, tó bá ti lo àgbo fúngbà díẹ̀, tí ò bá ti ṣiṣẹ́, tí ò ti rí ìyípadà, ó yẹ kó lọ sí hospital, kó lọ sílé ìwòsàn. Kì í ṣe gbogbo nǹkan náà là àgbo, kì í ṣe gbogbo ẹ̀ náà lè tutù. Tẹ́ bá ti lo àgbo tẹ́ ẹ ti ṣètùtù díẹ̀, tẹ́ ẹ bá ti rí ìyípadà, ẹ lọ sí hospital. Ilé ìwòsàn ló ti máa ṣe àyẹ̀wò tó péye láti lè mọ̀ pé ṣórí ló ń fọ́ ni, ṣẹ́dọ̀ ló ń dùn ni, ṣé inú ní ń rún ni. Ṣé ti get? Ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe máa dé ọ̀dọ̀ babaláwo tí babaláwo ò ní rí kankan sọ fún yín. Because àwọn Yorùbá sọ pé Ifá ò ní balẹ̀ kó má rí sọ. Tó bá fún yín ní kíní bí ẹgbàá ẹ sọ́sẹ́ ní báyìí, kẹ́ sọ̀rọ̀ sí báyìí, kẹ́ ẹ má sọ̀rọ̀ sí akẹ́kọ̀ọ́ báyìí, kẹ́ ẹ jùlẹ̀, Ifá máa sọ nǹkan kan. Ṣé ti get? Ẹ ní máa lọ náwó dànù lórí à ń ṣe bọ́ lórí little something tí medical lè treat. Torí nígbà míì èèyàn máa fògùn orí fífọ́, a máa fi wo inú rírun. Self medication làwọn olóyìnbó ń pè, it's not good, kò dá. So nísìnyìí ní tó ṣọmọ yìí sì is a serious something tó yẹ kẹ́ ti kí ẹ ti cater fún láti kékeré ẹ̀. Sickle cell anemia ni àìsàn tó ń ṣe SS ló ń ṣe. Now ìní tó dẹ̀ fà ni pé ọkọ jẹ́ AS, ìyàwó jẹ́ AS. Definitely tẹ́yìn méjì bá ti fẹ́ra yín, ẹ máa bí SS. Sickler, ọmọ tó máa sick lójoojúmọ́ ni wọ́n ń pè ní sickler, ni wọ́n ń pè ní SS. Ìní tó fà á nìyẹn.
Sọ́tàn sọ́tàn àbí ọ̀tán sọ́tàn gbogbo tí wọ́n ń sọ yà kíyèsí lágbàlagbà ní àgbà tí ọ̀dà tẹ̀sí mọ́ gbénú bí àìmọ́ ìgbà mo ti pè ètùtù níra yìí, ẹbọ níra yìí, sọ́tàn yẹn lẹ́bọ ilé tutù. Mo ti sọ fún ọ láàmú ìgbà ọmọ ní sọmọ yìí jẹ́ ara bíi káfíńnà dágà fẹ́ǹsìkì fún. Ṣé ń sọ fún ọ rí pé jẹ́ ara káfíńnà?
Ṣé ẹ sọ pé ẹ̀ẹ̀mejì? Ẹ jọ̀ọ́, ẹ̀mí èlò lẹ dárúkọ dágà àti fẹ́ǹsìkì nínú ilé?
Kó dàbọ̀ jẹ́ kan mo sọ fún ọ, ẹ̀kan ọ̀hún sọ̀ tẹ̀lé ni.
Ṣe bẹ́ẹ̀ ní bá rí ojú yín lè ló máa bá ló máa gbọ́mọ̀ràn látẹnu yín. Lọ fàájì lé ní ẹ lọ fàájì lọ́la, ẹ mójútó ọmọ tá a jọ bí. Èní ilé ọtí, ọ̀la ilé ológogoro tí tẹ̀ fi gbogbo gbèsè ayé tí yín yanjú nìyẹn. Èmi dẹ̀ rí obìnrin ni mí, mo gbọ́dọ̀ jókòó tẹrù mi. Ìdí nìyí tí mo fi ń tu kóòtù lótùú tí mò ń ṣe ló sí pé àníkọ́ mo mi ṣáà ti rí wòsàn. Mi ò fi ibi kankan jẹ̀bi o. Ọlọ́run gan mọ̀ o, mi ò jẹ̀bi o. Ọ̀rọ̀ ọmọ ni mo ṣe.
Sọ́n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Tẹ bá sọ lákọ̀ọ́kọ́ tí ń bọ̀, tẹ bá máa fi sọ lẹ́ẹ̀kejì, ó dá mi lójú pé máa gbọ́.
Ń gbọ́ pé tó bá ń ṣe tùkù òun ẹ̀ ńlá ka èèyàn ṣáájú ọmọ làkà ájò sọ́ọ̀ láka òtútù rí kó o ṣépè sí kó o búra pé ní ọdún sẹ́yìn tó ń pẹ̀jẹ ẹ̀rọ tó ń bọ̀rí ọmọ yìí sọ́ọ̀ láka báyìí rí.
Ẹ jẹ́ má bínú, èwo tún ni wọ́n ń láka, wọ́n ń láka?
Wọ́n pọ́n wọ́n lánàá. Wọ́n láka tí máa ń ṣe bẹ̀ tí máa ń ṣe báyìí tí ń yẹ̀ wò bó bá ṣe já ẹ kó fẹ́ bọ̀rí ọmọ yọ yẹ lẹ́nu wò bó ṣe pẹ́pẹ́ yẹ yọ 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 pọ́nlá ọwọ́ aṣọ rẹ̀ létùtù kalẹ̀.
Ooo, àwọn náà ń jẹ́ nínú nǹkan tó ń sè.
Òun náà ń gbọ́sẹ̀ wò àbọ̀ ọ̀tọ̀ àbọ̀ yẹ̀wò lẹ́nu kó já mi.
Ọdún mélòó tí mo sè nínú ilé, ọ̀dọ̀ bàbá Gbọ́mọlá ni mo ti ń sè.
Ẹ ṣé nígbà tó sọ làkà ń bẹ̀rì kó ṣépè sí kánú kó ná mọ́ ọlọ́jà ká tó fún ọlọ́jà.
Ohun tó kàn yín kàn nìyẹn. Adúpẹ́pẹ́ tó gbẹ́ kòtò tó gbẹ́ ohun tó kú sínú ẹ̀ náà tó wà ní pàtó
Ẹ nígbà tí mo ti gbé lọ́sítà táwọn dókítà ti diagnose ẹ̀ lọ́sítà wọn tó ṣe sí wọ́n jẹ́ káwọn sickle cell anemia SS ló mọ̀ ẹ̀ certificate sí. So àwọn oògùn ká máa máa lò fún lóòrèkóòrè tí òfin ní máa dùbúlẹ̀ kó òun ṣàìsàn lójoojúmọ́, dókítà ti kọ́ fún wa. Certificate mo lè ti sanwó díẹ̀ sí hospital, mo ti san advance. Ohun tó ṣẹlẹ̀ ń sìn ni pé ẹ máa wọlé lọ́sìn, ẹ máa lọ dáná, ẹ máa lọ sí oúnjẹ tó dáa, ẹ dẹ̀ mú aṣọ mẹ́ta.
Ẹ ń tẹ̀lé mi àjọ lọ sí hospital because wọ́n máa admit ẹ̀ bóyá 2-3 days. Tó bá ti wá wálé, gbogbo oògùn tó kọ fún wa tàbí tó bá kọ fún wa lọ́wọ́ ká fún wa ní, ẹ máa try kẹ́ máa lo fún every day lójoojúmọ́.
Ọ̀rọ̀ ẹ dáa, mo fẹ́ béèrè ìwé kan lọ́wọ́ ẹ̀. Dákun, àrùn sickle cell àrùn, ṣé àṣàṣì àwọn èèbò náà ni? Ẹ̀kọ́ kan yóò kàn ṣubú ni, yóò dà kú, yóò tún dé fún rẹ̀. Ṣé èèbò náà lásàsí ni àbí nǹkan ló ṣe jẹ́?
Ẹ̀jẹ̀ rí, kò sí nǹkan tó ń pè lásàsí òyìnbó. Èyí tó ń ṣe ọmọ yìí, ìdí tí mo sọ pé ẹ̀mí ìjìnlẹ̀ fà á ni pé tí ọkọ bá jẹ́ AS, tí ìyàwó jẹ́ AS, definitely tẹ́yìn méjì bá fẹ́ra yín, kò sọ́gbọ́n ẹ̀ máa BSS. So tẹ́ bá dẹ̀ ti BSS yẹn, sickler ló pè bẹ́ẹ̀, ọmọ tó máa ṣàṣọ lọ́wọ́ máa ṣà lọ́wọ́ máa gbé òbí lówó, ọmọ tó máa náwó yín dànù.
Táwa ti wàá yẹ̀ púpọ̀ tá a fẹ́ fẹ́ ra wa. Nígbà táwọn yẹ̀ rí pé wọ́n lé ńjọ́ kan náà pa arẹwà ọkùnrin rèé o lágboolé àwọn kan máa mọ́mọ́ yìí lọ. Ebó owó la gbé dúró, ebí ẹ̀rí bó ṣe kù.
Mo fi Mo fọ̀rọ̀ yẹn jiyàn látara ọmọ mi.
Owó la gbé dúró.
Ọlọ́run bá mi fọmọ mi lálàáfíà. Ìjọ náà lẹ́wàá mọ̀ pé nínú gbogbo ìdílé wa bá a ṣe.
Ọ̀yá wọlé báyìí. Òun tẹ̀ kúrò lẹ̀ wá wọlé lọ́ba mi. Aṣọ tí ó mú lọ, aṣọ tuntun ló mú lọ fún wa, ẹ má sọ fẹ́lẹ́fẹ́lẹ́ lọ sí fún un. Lọ́yọ̀.
It's alright.
Àbíkú, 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 àbíkú kì í ṣe ohun tó yẹ ọmọ ènìyàn. Àbíkú, àbíkú, yẹyẹyẹ. Kí la ó ti ṣe yìí sí o? Ara mi ẹ gbọ́, kí la ó ti ṣe yìí sí? Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu ó bùyọ̀ sí. Ìrìnàjò ẹ̀dá láyé ó ń bẹ lọ́wọ́ Elédùmarè o. Ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́nìkan, àfi ká ké pọ̀ lọ́wọ́ ọba. Yeah. Kó wá bá wa ṣe kó lè kún régé. Fẹ́mọ̀ sí mò ń pariwo, mò ń pariwo. Àbíkú, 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 àbíkú kì í ṣe ohun tó yẹ ọmọ ènìyàn. Àbíkú, àbíkú, yẹyẹyẹ.